Dúpẹ́, mo rí àánú gbà lọ́wọ́ Ọlọ́run Bàbá, Ọlọ́run Ọmọ, Ọlọ́run Ẹ̀mí Mímọ́, mẹ́ta nínú ọ̀kan, aláṣepé ayọ̀ tó ń ṣàṣepé tó ga nínú ayé mi lójoojúmọ́. Mo dúpẹ́ pé mo rí àánú gbà. Ọlọ́run ayérayé, òun ló kọjú sí mi, ṣe mí lóore kàǹkà, oore rìbìtì, oore bàm̀bàm̀, oore tí kò ṣe ròyìn, tí kò ṣe kà tán. Èmi dúpẹ́, mo rí àánú gbà o, torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Mo dúpẹ́, mo rí àánú gbà o. Mo dúpẹ́, mo rí àánú gbà o, torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Èmi mọ rírì rẹ, mo wá yìn ọ́ lógo, Bàbá, wípé mo rí àánú gbà. Ìrìn àjò ọ̀sẹ̀ yìí, ọwọ́ agbára rẹ ni tó mú mi bẹ̀rẹ̀ láyọ̀ àti àlàáfíà o. Mo mọ rírì títóbi rẹ ni mo ṣe jó sọ́tùn tí mo jó sósì láti gbé ọ ga wípé mo rí àánú gbà. Ọjọ́ kọ̀ọ̀kan tó wà nínú ọ̀sẹ̀ yìí, ìwọ lẹni tó bùkún mi, tó dá mi láre, tó ṣe mí lógo. Ayérayé Bàbá àgbà, èmi mọ rírì rẹ fún títóbi rẹ nípa ìjọ kọ̀ọ̀kan tó wà nínú ọ̀sẹ̀ yìí, fún ojú rere, àánú, oore ọ̀fẹ́ rẹ lórí jíjẹ, mímu, níná, lílò, lílọ, bíbọ̀, wípé mo rí àánú gbà lọ́pọ̀lọpọ̀ lọ́dọ̀ rẹ o. Bàbá rere, èmi máa dúpẹ́ o, mo rí àánú gbà, torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Ìbà rẹ mo ṣe, mo dúpẹ́, mo rí àánú gbà. Èmi dúpẹ́, mo rí àánú gbà o, torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Ọba àwọn ọba, èmi dúpẹ́, mo rí àánú gbà. Èyí lọ́jọ́ tó gbẹ̀yìn nínú ọ̀sẹ̀, àánú ni, oore ọ̀fẹ́ rẹ ni láti lè wà níwájú rẹ, láti lè máa yìn ọ́, láti lè máa gbé ọ ga, láti fọpẹ́ ìyìn ògo forúkọ rẹ, Bàbá rere. Èmi yìn ọ́ Bàbá rere pé mo rí àánú gbà ó. Bàbá, ìwọlé ìjáde mi, ìwọ ló ń jẹ́rìí agbára rẹ ní gbogbo ìgbà. Mo rìnṣẹ̀, mo wọkọ̀, ìwọ ló ń dá mi láre. Atẹ́gùn tó ń fẹ́ sí mi, oòrùn tó ràn lé mi lórí, àní ọyẹ́ tó mú, òtútù tó mú o, ilẹ̀ tí ń ṣú, kùrukùru ọ̀run tó ń kù lójoojúmọ́, ìrì tó ń sẹ̀ o, gbogbo wọn kò gbàbọ̀dè tì mí rárá rárá. Ṣùgbọ́n wọ́n ń jíṣẹ́ ayọ̀ ire fún mi, agbára rẹ ni, àánú rẹ ni o. Ni mo ṣe mọ́pẹ́ wá, ni mo ṣe mọ́yìn wá, wípé mo mọ rírì rẹ, ni mo ṣe yìn ọ́ lógo, Bàbá rere.
Torí kì í ṣe gbogbo ènìyàn ni ó rí àánú gbà. Ọpẹ́ mi mà rè o. Mo dúpẹ́, mo rí àánú gbà. Mo dúpẹ́, mo rí àánú gbà o. Torí kì í ṣe gbogbo ènìyàn ló rí àánú gbà. Àánú rẹ ló gbé mi ró, bàbá rere, alágbára jùlọ, ológo jùlọ o. Àánú rẹ ló gbé mi ró, ẹrù jẹjẹ ọba àwọn ọba. Àánú rẹ ló gbé mi, àánú rẹ ló gbé mi, àánú rẹ ló gbé mi ró. Ayérayé bàbá àgbà o. Àánú rẹ ló dá mi sí o. Nínú ẹ̀yà Júdà ó ṣé. Àánú rẹ ló dá mi sí o. Ọgbọ́n, ìmọ̀, òye, ìmísí mi kọ́ rárá o. Àánú rẹ ló dá mi, àánú rẹ ló dá mi, àánú rẹ ló dá mi sí. Ni mo ṣe yìn ọ́ tí mò ń ké hallelujah. Hosanna sí ọba ayérayé. Àánú rẹ ló gbé mi ró. Bàbá rere o, àánú rẹ ló gbé mi ró. Hey, àánú rẹ ló gbé mi, àánú rẹ ló gbé mi, àánú rẹ ló gbé mi ró. O ṣé Olúwa, o ṣé Bàbá o, o ṣé Olúwa, èmi dúpẹ́ Bàbá. O ṣé Olúwa o, o ṣé Bàbá o, o ṣé Olúwa, èmi dúpẹ́ Bàbá. Ọlọ́run ayọ̀ Bàbá, ológo dídán o, ẹlẹ́rù nìyìn, mo mọ rírì rẹ fún oore ojoojúmọ́. Èyí tó ń ṣe láyé mi ni mo ṣe yìn ọ́ lógo. Bàbá mi, o ṣé Olúwa o, o ṣé Bàbá o, o ṣé Olúwa, èmi dúpẹ́ Bàbá fún ìrànlọ́wọ́ ojoojúmọ́, fàtìlẹ́yìn ìgbà gbogbo, fún ìdásí ìpamọ́ olóore ọ̀fẹ́ mo gbé ọ ga. Ìbà rẹ mo ṣe, o ṣé Olúwa o, o ṣé Bàbá o, o ṣé Olúwa, èmi dúpẹ́ Bàbá. O ṣé ayérayé Bàbá àgbà o, o ṣé oníṣẹ́ àrà ire fóore ojoojúmọ́ tí mo rí gbà. O ṣé Olúwa o, o ṣé Bàbá o, o ṣé Olúwa, èmi dúpẹ́ Bàbá fún ẹ̀jẹ̀ rẹ tí ó sàn nínú omi tí mo mu, fún ẹ̀jẹ̀ rẹ nínú omi èyí tí mo fi wẹ̀ o, èyí tó gba ayé mi là, tó fún mi lálàáfíà pípé. O ṣé Olúwa o, o ṣé Bàbá o, o ṣé Olúwa, èmi dúpẹ́ Bàbá fún ọwọ́ ọ̀tún agbára rẹ tó fi dì mí lọ́wọ́ ọ̀tún mú, tó fi ń gbórí mi sókè, tó ṣàṣepé tó ga láyé mi. Mo yìn ọ́ lógo, o ṣé Olúwa o, o ṣé Bàbá o, o ṣé Olúwa, èmi dúpẹ́ Bàbá. Èmi yìn ọ́ Bàbá rere, mo gbé ọ ga ẹlẹ́rù níyìn, ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo, gbọpẹ́ gba ìyìn mi o. O ṣé Olúwa, o ṣé Bàbá o, o ṣé Olúwa, èmi dúpẹ́ Bàbá. Alátìlẹ́yìn mi o Bàbá o ṣé. Mo mọ rírì rẹ ni mo ṣe mọ́pẹ́ wá fún ọ.
Alátìlẹ́yìn mi ò bàbá, mo dúpẹ́. Kìkì ògo, kìkì ìyìn, kìkì ọlá, kìkì agbára, gbọpẹ́ gba ìyìn mi. Má sọ pé ó kéré, oore ọ̀fẹ́ àtàánú ni kó fi bá mi gbà nípa ìyọ́nú rẹ tó ga jùlọ o. Alátìlẹ́yìn mi ò bàbá, o ṣé. Ìwọ ló kó mi yọ, ìwọ ló dá mi láre o, ìwọ ló gbà mí là, ìwọ ló ṣàṣepé ayọ̀ láyé mi tí mo fi lẹ́rìí ọpẹ́ lójoojúmọ́. Alátìlẹ́yìn mi ò bàbá, mo gbé ọ ga. Alátìlẹ́yìn mi ò bàbá, o ṣé. Èmi fọpẹ́ ìyìn ògo fún ọ fún gbogbo oore rẹ láyé mi níjoojúmọ́. Alátìlẹ́yìn mi ò bàbá, mo dúpẹ́, mo kàn sára sí ọ fún iṣẹ́ àṣepé ìgbàlà rẹ láyé mi ní gbogbo ìgbà o. Alátìlẹ́yìn mi ò bàbá, o ṣé fún gbogbo ogun tí ìwọ ń ṣẹ́ fún mi lójú ọ̀run, lójú ayé, nínú àjò mi gbogbo pátápátá. Alátìlẹ́yìn mi ò bàbá, mo dúpẹ́ fún fífẹ́ tó fẹ́ mi ju èmi gan lára lọ. Bí mo ṣe jẹ́ aláìmoore tó, síbẹ̀ ò fi ebi pa mí, ò fi ìyà jẹ mí, ò fi ìgbà kankan wò mí níran láti fààyè gba ẹnikẹ́ni láti pín nínú ògo rẹ̀ tàbí ìyìn rẹ̀ rárá rárá o. Alátìlẹ́yìn mi ò bàbá, mo yìn ọ́ lógo. Ìwọ ló gbà mí là o, ìwọ ló ṣẹ́gun fún mi o, ìwọ ló dá mi láre o, ìwọ ló sọ̀rọ̀ mi dayọ̀, tèmi fi fakọyọ láti lẹ́rìí ògo tó ga jùlọ lójoojúmọ́. Títí láéláé lèmi yóò máa yìn ọ́, ọba ayérayé o. Títí láéláé lèmi yóò máa yìn ọ́, alágbára jùlọ o. Títí láéláé lèmi yóò máa yìn ọ́, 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 àkìkìtàn. Títí láéláé lèmi yóò máa yìn ọ́ o. Títí láéláé lèmi yóò máa gbé ọ ga. Títí láéláé lèmi yóò máa yìn ọ́, èmi yóò máa yìn ọ́ o, èmi yóò máa yìn ọ́, èmi yóò máa gbé ọ ga o. Kò lè sú mi láti máa yìn ọ́ lójoojúmọ́. Kò lè rẹ̀ mí láti máa gbé ọ ga o. Kò lè sú mi láti máa polongo títóbi rẹ ní dídára rẹ láyé mi o. Nígbà gbogbo, àárọ̀, ọ̀sán, alẹ́, èmi yóò máa júbà rẹ tí máa polongo iṣẹ́ ìyanu rẹ kárí ayé. Títí láéláé lèmi yóò máa gbé ọ ga o. Ní gbogbo ọ̀nà ìwọ nìkan lèmi ó máa yìn o. Fún dídára rẹ sí mi, fóore rẹ láyé mi, fàánú rẹ tí kò lákàwé tó ń ṣe láyé mi lójoojúmọ́. Àní títí láéláé lèmi ó máa gbé ọ ga o. Bàbá, títí láéláé lèmi ó máa fi ìyìn ọpẹ́ fún ọ. Títí láéláé lèmi ó máa yìn ọ́ o, lèmi ó máa yìn ọ́, lèmi ó máa yìn ọ́, lèmi ó máa yìn ọ́, o ṣé bàbá rere. Títí láéláé lèmi ó máa yìn ọ́ o. Nígbà gbogbo lèmi ó máa fọpẹ́ fún ọ o.
Ní gbogbo ọ̀nà ìwọ lèmi ọmọ gbéga o. Ó ṣé Bàbá, ó ṣé Ọmọ, ó ṣé Ẹ̀mí Mímọ́, mẹ́ta lọ́kan, gbọ́pẹ́ gba ìyìn mi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ṣe ìrìn àjò ṣe ìwọ lọ́ba tó tún dá mi láre bí gẹ́gẹ́ bí ìṣe rẹ ló gbà gbogbo lóòrèdóòrè. Ìrìn àjò ṣe ìwọ lọ bọ́ mi tó tún bùkún mi tó tún ṣe ohun tó tún mú mi rí oore ọ̀fẹ́ àti ìyọ́nú rẹ. Ìrìn àjò ṣe ìwọ ló tún mú mi rí ìgbẹ̀yìn rẹ̀ láti lè yàn ọ́, láti lè ní ẹ̀rí rere. Fún ọ̀sẹ̀ tuntun mẹ́ta tó ń wọ̀ lọ, ìwọ Ọlọ́run alágbára tó tún ti ṣáájú mi lọ láti ya ohun gbogbo sí mímọ́, láti bùkún ọjọ́ gbogbo, láti ṣe ohun gbogbo ní rere. Ìjẹ́ pé kí ni pẹ̀lú ọwọ́ agbára rẹ, èmi ó tún wọnú rẹ̀ tí gbogbo agbára tó ga tó tóbi tó dẹ̀gbẹ́ tó dìbò tí wọ́n ti gbé wọ̀ mí tó ti fi dì mí ní àmùrè rẹ láti mọ ṣe rere, láti mọ pọ̀ nógo, láti mọ tẹnu bàbá gba ọpẹ́ àti èmi àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ ti Jésù, ní orúkọ Jésù, ní orúkọ ti Jésù Kristi. Ó ṣé Ọlọ́run ayérayé, mo gbé ọ̀gá, gba ọpẹ́ àti èmi. Ó ṣé àtóbìjọ, mo sọ pé ó ṣe gba ọpẹ́ àti ní gbogbo ọ̀rọ̀ ògo, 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 ògo yìí ní forúkọ rẹ. Ìrìn àjò ṣe ìwọ lọ́ba tó mú bẹ̀bẹ̀ tó tún mú parí rẹ̀. Gbogbo ìrìn àjò ṣe ìwọ lọ́ba tó bọ́ mi, tó tọ́ mi, tó ràn mí lọ́wọ́, tó tì mí lẹ́yìn, tó jẹ́ agbára fún mi. Gbogbo ìrìn àjò ṣe ìwọ ló mú ilé mi wà ní ayọ̀ àtàlàfẹ́ nípa agbára àti àṣẹ níbi gbogbo yóò kó tẹnì kọ̀ọ̀kan wá lé wa. Ìrìn àjò ṣe àní ìwọ lọ́ba tó mú kí ìmọ́lẹ̀ rẹ̀ kó mọ̀lẹ́ sí mi àti mi àti ilé àti àtàwọn ọmọ mi, ibikíbi ó kó kẹ́ni kọ̀ọ̀kan wá lé wa. Ọlọ́run ògo ọmọ ṣe gba ọpẹ́ àti ìyìn. Ìrìn àjò ṣe ìwọ lọ́ba tó ń ṣe ìwọlé àìjẹ́rìí kọ̀ọ̀kan kó mọ̀ já sí ìbùkún, kó mọ̀ já sọ́lá, kó mọ̀ já sí ìgbéga lójoojúmọ́. Ó ṣé bàbá mi mímọ́. Òyì tó dé ọjọ́ tuntun gbẹ̀yìn nínú rẹ̀, agbára rẹ ni, títóbi rẹ ni, oore ọ̀fẹ́ àtàánú rẹ ni, àní ẹ̀rí ọpẹ́ tó ga jù ó tún gbẹnu mi, àní oore ọpẹ́ tó ṣe ó tún gbẹnu mi, àǹfààní àti lè yàn àní ó tún yọ fún mi. Olúwa, mo sọ wípé ó ṣe gba ọpẹ́ àti mi fún ìrìn àjò oṣù tá tún tuntun mẹ́ta tún wọ̀ lọ ni ìpè ìwọ náà tún ti ṣáájú èmi débẹ̀, ó ti ṣáájú wọnú rẹ̀ lọ láti pa gbogbo ṣíṣe mímọ́ pẹ̀lú iná tó dàpọ̀ mọ́ra láti ṣe gbogbo ẹ̀mí ní rere, láti lọ mọ̀ ṣe, láti mọ̀ tẹnu rẹ̀ nípa agbára àti àtúgbò. Ó ṣe gba ọpẹ́ àti mi fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ ni èyí tó tún fún mi ní ìṣe pípé ìjẹ́ pé wọ́n tún mú mi jáde nínú ọ̀sẹ̀ yìí ní àyè tó fà ní ìbùkún rẹpẹtẹ, àti tó tún mú wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn lọ pẹ̀lú ìbùkún rẹpẹtẹ. Ìjẹ́ pé ẹ̀rí tó lógo tó ga jù, ìjẹ́ pé gbogbo ogun mẹ́rẹ̀ẹ̀rẹ̀ níbi gbogbo àní wọ́n mọ̀ gbọ́, ó ti mọ̀ darapọ̀ pé láti mọ̀ gbúra. Ó ṣé Ọlọ́run yanu, ó ṣé olóore ọ̀fẹ́ jùlọ, ó ṣé onírọ̀rùn jùlọ, títí lèmi ọmọ gbé ọ̀gá tí mo fọwọ́ àti forúkọ ìbà rẹ àwímọ̀yàn, ìbà rẹ olóore ọ̀fẹ́, ìbà rẹ ológo jùlọ ní gbogbo ọ̀nà. Ó ṣé ní gbogbo ọ̀nà, ó ṣé ní gbogbo ọ̀nà, ògo ní forúkọ, ìyìn ní forúkọ láì àti láì lèmi ọmọ yòókù tí mo fọwọ́ àti forúkọ ní orúkọ Jésù Kristi. A gbé àdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Luke orí 1 ẹsẹ̀ 67 tí ìbá sì dé 58 bákan náà. Ìyẹn Luke orí 1 ẹsẹ̀ 57 dé 58. Ọjọ́ Elizabeth pé wàyí tí yóò bí, ó sì bí ọmọkùnrin kan, àti àwọn aládùúgbò àti àwọn ìbátan rẹ̀ gbọ́ bí Olúwa ti ṣe àánú ńlá fún un, wọ́n sì bá yọ̀. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ èyí tó níjẹ́ tó gbẹ̀yìn nínú rẹ̀. Ọlọ́run rántí mi, ó gbọ́ ohùn ẹ̀bẹ̀ mi pẹ̀lú agbára rẹ̀. Mo bẹ̀rẹ̀ sí bí àwọn ògo láti àkókò yìí lọ. Pẹ̀lú ọwọ́ agbára Ọlọ́run tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó lódiwọ̀n, mo jẹ́ ẹni tó bẹ̀rẹ̀ sí ní bí àwọn ògo tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó lódiwọ̀n láti àkókò yìí lọ. Èyí tó pé kí ni ó rántí mi sí rere, ó gbọ́ igbe àti ẹ̀bẹ̀ mi, kò wo wípé kí ni bẹ́ẹ̀ ni pé ìmọ̀ àdúrà gbà, ìmọ̀ àwẹ̀ gbà, pẹ̀lú bí mo ṣe mọ̀, pẹ̀lú bí mo ṣe wí pòtòpòtò pátápátá ni ó ṣe kí ni ó gbọ́ títì mi, ó sì ṣe kí ni ó rántí mi sí rere, ó gbà mí, ó sì dá mi láre. Mo wá jẹ́ ẹni tó ṣe kí ni o, tó ń bí àwọn ògo tó ga tó ṣe láti àkókò yìí lọ. Ìwọ ńkọ́? Ìyè jẹ́ bákan náà bá ní, tó yẹ pé bákan náà bá ní, hallelujah. Ìtí mo pé mo gbọ́ Ọlọ́run gbọ́ pé tó yẹ pé lóòótọ́ àti lódodo ò mú nǹkan mẹ́tẹ́ pé òun nìkan lòún ké pé tó sì fi ìgbẹ́kẹ̀ sínú rẹ̀, ó ti gba ayé rẹ̀ náà bákan náà gẹ́gẹ́ bó ṣe gba tèmi. Ẹni ìwọ náà sì jẹ́ ẹni tó ń fọ̀ tó bínú ògo nígbà gbogbo lọ́pọ̀lọpọ̀ ní orúkọ ti Jésù Kristi. Nígbà gbogbo ẹnìkan ó sì mọ bí nínú ògo. Gbọ́ ohun tí ẹsẹ̀ Bíbélì sọ fún wa. Ó ní ọjọ́ Elizabeth pé wàyí tí yóò bí, ó sì bí ọmọkùnrin kan. Ìwọ náà lónìí, èmi náà lónìí, ọjọ́ àti ìgbà àti àkókò àti ìṣẹ́jú tiwa náà ti pé. Irú oṣù kẹsàn-án la wà, oṣù tí ń ṣe oṣù jẹ́ nọ́mbà kẹsàn-án, èyí tó jẹ́ pé kí ni kò sí tí ẹ bá ṣe pé wọ́n bá ní nǹkan mí nínú, kò sí obìnrin tí ó lóyún tí ó dòṣù kẹsàn-án tí ò ní bí.
Èyí tó bá bí ṣáájú oṣù kẹsàn-án, ó rí i pé wọ́n sọ wípé ọmọ tí oṣù rẹ̀ kò pé. Èyí tó bá sì tún kọjú oṣù kẹsàn-án náà, wọ́n ó rí nǹkan wí sí la pé ọ̀rọ̀ lè ó ṣe kí ni o, ó ní nǹkan míì nínú. Ìtọ́ pé kí ni oṣù mẹ́sàn-án ni obìnrin fi ń rù tí sì ń bí ní ayọ̀ àti ní àlàáfíà pẹ̀lú agbára àti àṣẹ, tó pé ètò Ọlọ́run nìyẹn. So èmi àti ẹ lónìí a wà ní oṣù kẹsàn-án, èyí tó fìdí rẹ̀ múlẹ̀ ní ó fìdí rẹ̀ múlẹ̀ fún mi, ó fìdí rẹ̀ múlẹ̀ fún ọ láti ọ̀dọ̀ Ọlọ́run wa láì ẹlẹ́dọ̀ọ̀run àtàrí pé kí ni láti àkókò yìí lọ kò sí ìdíwọ́ àbí ìdíwọ́ ìtakò fẹ́ni kankan wa mọ́ láti mọ bí àwọn ògo tó ga jùlọ, nítorí pé kí ni Ọlọ́run ti gbọ́ igbe àti ẹ̀bẹ̀ rẹ̀ èyí tó ti ń ké bọ̀ láti ilẹ̀ wa. Ó ti gbọ́ igbe àti ẹ̀bẹ̀ mi èyí tí mo ti ń ké bọ̀ láti ilẹ̀ wa. Ó ti rántí mi sí rere, ó ti rántí rẹ̀, ṣé ó ti rẹ́ni kankan wá sí rere. So fún ìdí èyí, àyè bẹ́ẹ̀ ṣe gbẹ́ni kankan wá láti mọ bí gbogbo tí ń ṣe ògo tó ga tó yọ tẹ́lẹ̀ pé tó ń lójú wọn. Àyè bẹ́ẹ̀ sí àyè kankan wá ajé tó ṣe kí ni tó ń fi ara yá àti inú dídùn bí àwọn ògo tó ga tó yọ tẹ́lẹ̀ pé tó lójú wọn. Èyí tí ẹnikẹ́ni ò lè fọwọ́ rọ́ṣẹ̀ number one, èyí tí ẹnikẹ́ni ò lè pa number two, èyí tí ẹnikẹ́ni ò lè gbé pamọ́ number three, èyí tí ẹnikẹ́ni ò lè dábò, èyí tí ẹnikẹ́ni ò lè ṣe kíni tí ò lè bàjẹ́ number four, èyí tí ẹnikẹ́ni ò lè ṣe kíni tí wọn ò lè yájú sí àbí tí wọn ò lè fojú di number five, èyí tí ẹnikẹ́ni kò sí láti ṣe ìbàjẹ́ rẹ̀ mọ́ number six, ẹlẹ́ẹ̀keje, èyí tí ẹnikẹ́ni ò gbọ́dọ̀ gbógun tì, nítorí pé tó bá gbógun tì ìparun ni, kì í ṣe àrùn. So fún ìdí èyí, èmi àti ẹ ajẹni tí gbogbo ìyọ́ bẹ̀rẹ̀ sí ní báyọ̀ àbí ọ̀gbọ́n ni. Ó ní àti àwọn aládùúgbò àti àwọn ìbátan rẹ̀ gbọ́ bí Olúwa ti ṣe àánú ńlá fún un, wọ́n sì báyọ̀. Àwọn tí wọ́n ń rí, wọ́n kéde rẹ̀ fún gbogbo àwọn tí wọ́n ò rí níbikíbi tí wọ́n wà pé ẹ wo àánú ńlá tọ́lọ́run ṣe fún lágbájá. Ó bímọ, ìyẹn Elizabeth. Ẹ̀yin tá a sọ pé sọ ó ti tán nítorí pé ọjọ́ ti lọ lórí rẹ̀. Ìwọ náà wọ́n sọ fún pé ìwọ náà ọjọ́ ti lọ lórí rẹ̀. Kí ló ní ó kù? Kò sí kankan, mo ti tán. Wọ́n ti wò ó wípé kí ni kò sí bó ṣe lè ṣe gbogbo àwọn tí wọ́n lè gbogbo àwọn tí wọ́n lè gbárùkù tì ọ́ láti mú kó ní àṣeyọrí ẹ, wọ́n ti já wọn kúrò lọ́nà rẹ̀. Gbọ́, àwọn ni wọ́n ṣe titi wọn, Ọlọ́run ò tí ì ṣe kí ni o, kò tí ì ṣe tiẹ̀. So fún ìdí èyí kò tí tán. Èyí tó rí pé kò tí tán lọ́lọ́run fi fìdí rẹ̀ múlẹ̀ fún èmi àti ẹ pé oṣù kẹsàn-án fún gbogbo ẹni tó gbàgbọ́, tó gbẹ̀kẹ̀lé, tó rìn nínú ìfẹ́, tó gba Kristu ní Olúwa àti Olùgbàlà rẹ̀, tí ó sì ṣe gbogbo pẹ̀lú bẹ̀rù wọn Ọlọ́run alààyè. Àní gbogbo tí ń ṣe ìdádúró ìdíwọ́ ọjọ́ pé ni ó dópin. Tó látàkókò yìí lọ, kálukú wa àjẹtọ́ bẹ̀rẹ̀ sí ní bí àwọn ògo, kì í ṣe pé ògo, àwọn ògo lọ́pọ̀lọpọ̀ tí í ṣe àwọn ògo tó ta tó lè gbé tó dojú wọn tí kò nákàwé, àwọn ògo tó dùn, àwọn ògo tó ṣe mú yangàn, àwọn ògo èyí tó jẹ́ pé kí ni àní àwọn ènìyàn mọ̀ gbọ́, àyà wọn sì mọ̀ sọ pì. Àwọn ògo èyí tó jẹ́ pé kí ni àwọn kà ènìyàn, àwọn ẹni bí àwọn ènìyàn búburú Sátánì tàbí ṣe ni àní yóò mọ̀ sọ wọ́n di wèrè, yóò mọ̀ sọ wọ́n di arọ, yóò mọ̀ sọ wọ́n di ẹni bẹ́ẹ̀ tí ń pè ẹni tó jẹ́ pé apá ẹsẹ̀ ń sọnù mọ́ lọ́wọ́, ahọ́n ń sọnù fún, eyín rẹ̀ ń sọnù, ojú rẹ̀ ń sọnù. Àwọn ògo ìtí òmù kékeré ni gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní ìkà ọlọ̀tẹ̀ ènìyàn, ilẹ̀ kọ́ra ni kò mọ gbé wọn mì. Àwọn ògo tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn ní jẹ́ pé gbogbo àwọn tí wọ́n ń pera ní sọ tí pé alágbára pé àwọn ò ní gbà kó rógo, àwọn ò ní gbà kí n rógo lò, wọ́n di ẹni ibojì. Ìtẹ́pẹ́ abẹ́ ìsìnkú sọ Jésù fẹ́ ọ, Ọlọ́run fẹ́ ọ, àwa fẹ́ ọ, ṣùgbọ́n Ọlọ́run àti Jésù Kristi wọ́n fẹ́ ọ jù wá lọ. So ó di gbére, ó di gbóṣe o, àmọ́ pàdé lẹ́sẹ̀ Jésù Kristi. Nítorí pé kí ni Ọlọ́run ló rántí rẹ tó gbogbo ẹ̀ tó sì dá ọ láre. Bẹ́ẹ̀ ni òun ló rántí mi tó gbẹ̀bẹ̀ mi tó sì ṣe kí ni tó sì dá mi láre. So látàkókò yìí lọ, àjẹni tó bẹ̀rẹ̀ sí kí ni tí gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí ní báyọ̀ nípa pé ó ń bí àwọn ògo tó ga tó ayọ̀ jùlọ. So ìwọ náà bẹ̀rẹ̀ sí ní yọ̀ látàkókò yìí lọ, nítorí pé gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí kí ni wọ́n fẹ́ yí èrò rẹ padà wípé ó ti tán, kò tí tán. Èyí tí wọ́n gbì sí ọlọ́kàn, tí Sátánì gbì sí ọlọ́kàn yẹn, òun nìyẹn. Ni wọ́n bá tí wọ́n náà bá sì dúró lórí ipò ti tán, ó rí i pé èyí ní ọmọ jẹ́ agbára fún Sátánì ìjọba kan gbogbo kan àtẹnukùnkùn láti mọ sí kíni, láti mọ dí ọ lọ́wọ́, láti mọ lè gbé ìgbésẹ̀ tó kàn tó yẹ láti lè fọ̀ ní ògo, nítorí pé o ti wà nínú ògo rẹ o. Àwọn ìgbésẹ̀ tó tọ́ tó yẹ ni. Ṣùgbọ́n ẹni tí ń sunkún pẹ̀lú gbogbo ara kò sí tàbí ṣùgbọ́n ó ti da òun àti ẹni tó dijú wípé òun ò fẹ́ rí ẹni bí tó lórí ó fi kọjá lọ, tó lórí ó fi kọjá ọkọ̀ mọ̀.
Òsì àtọ̀ náà méjèèjì tó pé ẹkún tó ń sun yẹn kọ́ náà àbáyọ. Ọwọ́ tó ń burú bẹ́ẹ̀, ìdí ẹ̀kọ́ mọ́ sunkún hihi kò lè bá rí iná dára, òun sunkún yúùyá yúùyá débi kó tún díjú wò ó tètè yájú tó bá fẹ́ kó ṣe kíni kó jù tán pátápátá. So ẹkún tó kára, ẹkún tó tara tó ń sun tó ń ṣe yúùyá tó ṣe pé àti yájú kẹ wàhálà ni. Sátánì àti ìjọba òkùnkùn ló bẹ́ẹ̀ tó kúmọ̀ sí pé tó bá fi lè yájú pẹ̀lú ẹkún tó ń sun yẹn, dandan ni iyì rẹ̀ padà sí wípé ẹkún kọ́ ni ọ̀rọ̀ rẹ kàn. Nígbà tí ìṣẹ̀kún lọ̀rọ̀ rẹ kàn yẹn, bí kò sí pé kọ́ ọmọ dúpẹ́, kọ́ ọmọ yẹn kò sì mọ wá ojú rere Ọlọ́run, ó di gbogbo tí ṣe kí ni, gbogbo tí ń ṣe ojú rere rẹ, ó sì bẹ̀ sí di bí fún ọ pátá, ògo tó ga ọbẹ̀ sí bí wọn ní àtàlàfíà lọ́fà tí ẹgbẹ́ Sátánì ṣe kí ni, ń fi mú kí kọ́ mọ fi ẹ̀tàn bọ́ọ̀lù láti mọ̀ sí pé sunkún pẹ̀lú kanra kọ́lọ́run bá lè mọ̀ pé ọ̀rọ̀ ká ọ lára. Gbọ́, ẹ̀tàn Sátánì ni, kì í ṣẹkún rẹ̀ lọ́rọ̀ fi dán ọ lò, ṣùgbọ́n nípa líla ẹnu rẹ kíké pé nínú òtítọ́, nínú òdodo, nínú ìgbàgbọ́, pẹ̀lú ìwà ìrẹ̀lẹ̀, nínú ìfẹ́ tó ga tó tayọ jùlọ. Yẹn ni pé kí ni, láti máa lo gbogbo ẹ̀bùn ògo tọ́lọ́run fún ọ fún ìgbàlà àti ìtura àti ṣerere àti gbédìde àwọn mìíràn, mímú àwọn mìíràn kúrò ní òkùnkùn wá sínú ìmọ́lẹ̀, jíjẹ́ olùrànlọ́wọ́ fún gbogbo ènìyàn, ẹnikẹ́ni yòówù kó wù kó wù kó jẹ́, láì wádìí bó ni ó sì jẹ́ àbí kí ni ó jẹ́ èrè àti ìpín rẹ padà. Á rí i pé tó bá ti lè ṣe léyìí, tí mo bá ti lè ṣe léyìí, kò sí àní-àní tàbí ṣùgbọ́n, gbogbo ènìyàn wọ́n bẹ̀rẹ̀ sí ní bá mi yọ̀, gbogbo ènìyàn wọ́n bẹ̀rẹ̀ sí ní bá ọ yọ̀. Wọ́n tá a bá sọ pé gbogbo ènìyàn yẹn pé àtẹni tó mọ̀, àtẹni tó mọ̀, ẹni tó mọ̀ mí, àtẹni tí ò mọ̀ mí, ẹni tó rí mi, àtẹni tí ò rí mi rí. Àwọn tí wọ́n ń pera wọn ní ọ̀tá ògo ìṣerere mi, ọ̀tá ògo ìṣerere, àwọn tó sọ pé àwọn ń wá ẹ̀mí mi, àwọn ń wá ẹ̀mí rẹ, wọn á tipá tìkúùkù wọ́n ti kíni, wọ́n bẹ̀rẹ̀ sí ní bá ẹnì kọ̀ọ̀kan wa yọ̀ láti mọ ìyẹn Ọlọ́run lógo. Ọ̀pọ̀lọpọ̀ ni ó ti pa sí èyí jáwọ́ nínú iṣẹ́ bí iṣẹ́ búburú. So o ní ìdásí kiri àti mọ̀ ìbànújẹ́ mọ́, nítorí pé àkókò ní tí gbogbo ènìyàn, ìbátan, ọ̀rẹ́, ará tí wọ́n bẹ̀rẹ̀ sí kíni, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí bọ́ yin Ọlọ́run lógo pẹ̀lú láti mọ bọ́ ọyọ. Àwọn tí wọ́n sọ pé àwọn ọ̀bọ tán, gẹ́gẹ́ bí tí wọ́n máa sọ fún mi pé àwọn ọ̀bá mi tán, àwọn ọmọ mi rí ta ni mí. Àwọn yẹn pẹ̀lú ijó láì sílù, láì jẹ́ pé ẹnìkankan rán wọn ṣẹ́, ni wọ́n ó jẹ́ tó ṣe kiri, tí wọ́n bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá láti mọ bá mi, láti mọ bá yin Ọlọ́run lógo, tí wọ́n bẹ̀rẹ̀ sí tọ̀ wá láti mọ bọ́ yìí, láti mọ bọ́ yin Ọlọ́run lógo, nígbà tí gbogbo ògo yóò sì mọ jẹ́ tọ́lọ̀ nígbà gbogbo. Mọ̀ gbọ́n ohun tí o gbọ́dọ̀ rántí, òun náà ní ti ṣe kiri, èyí tí Mósè ṣe. Ó ṣoore láì retí àti gbà padà. Ó ṣoore láì wádìí ta ni àwọn ilé kí ni mo fẹ́ rí gbà lọ́dọ̀. Ó ṣoore láì dúró lórí wípé ṣe fún mi, ṣe fún ọ lọ́pọ̀lọ́ kélódò. Ó ṣoore láì ṣe pé wọ́n fẹ́ fi yin ara rẹ̀ lógo, láti pé fi gbéra rẹ̀ ga. Ó ṣe nítorí pé ọ̀tọ̀ ó ṣe láti ṣe. Ó lo ohun tọ́lọ́run fún gẹ́gẹ́ bí ẹ̀bùn rẹ̀ àtagbára tó fún láti ṣe kíni, láti fi gba àwọn ọmọbìnrin, láti fi ràn wọ́n lọ́wọ́, láti fi ṣe wọ́n lóore. Bẹ́ẹ̀ ni ìwọ náà, o gbọ́dọ̀ mọ gbé ìgbé ayé rẹ. Ohun gbogbo tọ́lọ́run fún ọ, ohun gbogbo tó jágbá tó ní, ọ̀rọ̀ tó lè sọ, èrò tó ní, àní àwọn ìmọ̀ tó ní, ìrìn tó lè rìn, ọwọ́ rẹ tó nà tó lè nà, àti gbogbo ìmọ̀yànmọ̀yàn tó mọ̀yàn, àti gbogbo ohun tó ní láyé láti mọ̀ fi kọ́ láti mọ̀, gbogbo ẹ̀, o gbọ́dọ̀ mọ̀ jẹ́ pé fún ògo àti ìlógo ni láti mọ yinra yín, láti mọ mú ayé àwọn èèyàn bọ́ nínú wàhálà ìdààmú àti gba ìyípadà rere, èyí tí gbogbo ògo sì mọ̀ jẹ́ tọ́lọ́run, ṣùgbọ́n kó má jẹ́ fún ògo tara rẹ nínú ìrẹ̀lẹ̀, nínú ìfẹ́, nínú òtítọ́ àti nínú òdodo, nínú ìwà mímọ́. Ó sì rí wípé Ọlọ́run yìí olóòótọ́ àti olódodo ni sí gbogbo ọ̀rọ̀ rẹ̀. Ó gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ, kì í ṣẹ̀tàn, òtítọ́ ni, òdodo ni. Ó sì bu ọlá fún orúkọ rẹ̀, kì í gbé àkábùkù kankan orúkọ rẹ̀. Ó rí wípé kíni, lótìtọ́ àti lódodo, gẹ́gẹ́ bí a ṣe kọ sílẹ̀ wípé kíni, tọ́ wò kó sì rí pé rere ni. Wò ó, nígbà tó bá tọ́ wò, ò ní sọ pé ó tọ́ wò mọ́, ò ní sọ pé ó jẹ́ ọlọ́mọlúwẹ̀ nínú rẹ̀ gan ni, nítorí wípé kíni, Ọlọ́run yìí kò sí tó dára tó. Bí a ṣe ń ṣe èyí tá à ń gbé ìgbésẹ̀ láti lè mọ yọ̀ nínú Ọlọ́run alààyè, èyí tí a bẹ̀rẹ̀ sí ní gba ire, tá a bẹ̀rẹ̀ sí ní bí àwọn ògo tí a sì jẹ́ tí gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí ní bá yọ̀, èyí tí a sì bẹ̀rẹ̀ sí ní lo àwọn ẹ̀bùn wọ̀nyí gẹ́gẹ́ bí ó tó àti bẹ̀ fún ògo àti ògo rẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, yálà ẹni tá a mọ̀ àti ẹni tá a mọ̀ ni. Ọlọ́run nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ̀ tó ga tuntun, ó tún dìde ìrànlọ́wọ́ ọ̀tun, ó tún fi agbára kún fún wa láti mọ bí àwọn ògo tó ga tó tẹ́lẹ̀ ògo tó lè wọ́n ju tàtẹ̀yìnwá lọ. Àyè wa tún wá gbẹ́ni kọ̀ọ̀kan wa níbi gbogbo láti mọ ṣe, láti mọ rògbò, láti mọ gba ògo tuntun. Bẹ́ẹ̀ ni orí kò yí padà nígbà tí gbogbo ògo jẹ́ tọlọ́run alààyè. Ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta.
Mo dá gbogbo padà sọ́dọ̀ Ọlọ́run ayẹyẹ fún ẹ̀kọ́ rẹ̀ ibi tí ó fi kọ́ mi tó ti fi yé mi wípé kí ni látàkókò lọ mo jẹ́ ní tí gbogbo yóò bẹ̀rẹ̀ sí ní báyọ̀ nípa àwọn ògo tó ga tó yọ tí wọ́n fàyè gbà mí láti mọ bí láì múni àkàkàdá ní bàbá gba ọpẹ́ àti èmi àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ ti Jésù Kristi. Mo yìn Ọlọ́run ayérayé, mo gbé ọ̀gá tóbi jùlọ, mo fọpẹ́ àtòkò forúkọ èmi àtúnjẹ ìmọ̀ bẹ̀rù o àní fún ẹ̀kọ́ iyebíye èyí tó fi mi lọ́kàn balẹ̀ tó ti fi àrídájú fún mi àní láti wípé kiri kébì kí mo yọ̀ kí mo gbórúkọ rẹ̀ ga nìkan sá lókùn mi kó tó di pé kiri mo jẹ́ ẹni tó bẹ̀rẹ̀ sí ní bí àwọn ògo tó ga tó yọ nípa agbára àti àṣẹ rẹ̀ èyí tí gbogbo èèyàn sì bẹ̀rẹ̀ sí ní bá mi yọ̀ láti mọ yin orúkọ lógo, láti mọ gbórúkọ rẹ̀ ga, láti mọ fọpẹ́ fún ògo àti forúkọ rẹ̀ ní orúkọ mi sẹ́ fún dídára rẹ̀ sí mi àti fún gbogbo àwọn ògo tó ga tó yọ tí mo bẹ̀rẹ̀ sí ní bí ni láì mú àkàndá ní orúkọ sì bá gba ọpẹ́ Olúwa gba yìí mi, máa gbọ́ ọpẹ́ Olúwa gba yìí mi títí mọ̀ yẹn mọ̀ yẹn orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta kí bàbá yẹn wípé mo ṣe wípé kí ni tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni gbogbo ohun táwọn èèyàn sọ pé èmi ò ní gbé ṣe ní rere láyé tí gbogbo agbára tó gbogbo ọ̀nà tó fi jọ́ Ọlọ́run àní mo pọ̀ ní okun àtagbára, mo bẹ̀rẹ̀ sí ní bí àwọn ògo tó ga jùlọ, gbogbo àwọn rere wọ̀nyí lọ́pọ̀lọpọ̀ ó bẹ̀rẹ̀ sí di gbígbé ṣe fún mi láì ó bẹ̀rẹ̀ sí di gbígbé ṣe fún mi láì mú ìnira kankan dání. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ayé rẹ bàbá, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ fún títóbi àtagbára nínú ayé mi èyí tí wọ́n fìdí ọ̀tún àdó rẹ múlẹ̀ ní ayé mi pé àní mo jẹ́ tó bẹ̀rẹ̀ sí ní pọ̀ àìní ògo tó bẹ̀rẹ̀ sí ní bí àwọn ògo tó ga tó yọ tẹ́lẹ̀ pé tó lè dùn mọ́ ìjẹ́ pé kiri gbogbo táwọn èèyàn sọ pé kò lè ṣe ṣe fún mi àìpé ìbò ní lè rí ṣe láyà àti rí láyà ní gbòòrò rẹ̀ ó bẹ̀rẹ̀ sí di ìrọ̀rùn fún mi láti mọ̀ ṣe báyìí lọ́pọ̀lọpọ̀ àìní tó kọjá ìwòye àti fojúsùn àwọn èèyàn gangan lọ. Ògo ni forúkọ rẹ bàbá mi mímọ́ àìtó pé ní gbogbo ọ̀nà àìní jẹ́ táwọn èèyàn mọ̀ báyọ̀ fún àṣírí tó ga jù lọ gbogbo tí wọ́n ní ó ti tán fún mi sẹ́yìn àìní èmi ò lè rí ṣe mọ́ àìní rere ní ògo ni ètò pé pẹ̀lú agbára àṣẹ àìní mo bẹ̀rẹ̀ sí ní bí ògo bẹ̀rẹ̀ sí gbogbo ẹ̀ ṣe bó ti jẹ́ tí gbogbo ẹ̀ báyọ̀ tí mo yin orúkọ pẹ̀lú rẹ̀. Ó ṣé bàbá, ó ṣé ọmọ, ó ṣé mi àìmọ̀ ìgbà ọpẹ́ àti ìyìn mi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìyìn ògo ọlá àtọ́pẹ́ ní fún orúkọ rẹ mẹ́ta nínú ọkàn wípé tí gbogbo agbára tó fi ń jọ́ Ọlọ́run ni ó tún mú mi pọ̀ sí ní agbára àti ní ẹ̀mí àti ìmísí rẹ ìtí ẹ pé kiri nígbà gbogbo ní ọjọ́ láti gbogbo ìrànlọ́wọ́ tó ga mo bẹ̀rẹ̀ sí ní rí gbà. Bẹ́ẹ̀ ni mo bẹ̀rẹ̀ sí ní bí àwọn ògo tó ga tó tayọ gbà ìtí òrèrè gbogbo gúúsù àríwá ìlà oòrùn àní ọbẹ̀ sì di rọrùn fún láti mọ rí gbà láti mọ gbé ṣe. Àdúrà rẹ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. O ṣé Ọlọ́run ògo, o ṣé Ọlọ́run ìyanu, o ṣé Ọlọ́run ìjìnlẹ̀ fẹ́ Olúwa àní fún títóbi àtagbára rẹ dè àìgbé ayé mi ìjẹ́ pé àní wọ́n mú kí àyè kọ́ gbàgbé tí mo bá bọ́ sọ̀rọ̀ ìwọ́n tó kọ́ mi fún agbára àtọkùn nínú ẹ̀ ní orúkọ Jésù láti mọ bí àwọn ògo tó ga jùlọ àní láti mọ gbẹ̀nú àwọn ògo tó ga láti mú kí gbogbo ọ̀dọ́ rí ọ̀nà ayọ̀ láfẹ́ ògo àkótó sí kó túmọ̀ là fún láti mọ gba nígbà gbogbo ìjẹ́ pé àní kò sí àní àtàbí tí mo fún mi mọ́ àní kò sí ìdàtàbí kan fún mi. Olúwa ọmọ ṣe ògo ní forúkọ rẹ, àyẹ ọmọ ṣe ògo ní forúkọ rẹ ẹsọ omi ò ṣe gbọ́ ọpẹ́ gbà yìí mi, gbọ́ ọpẹ́ gbà yìí mi mímọ́ mọ́jọ àgbà gbogbo tó pé gúúsù àríwá ìlọ àdìmọ́ bẹ̀ sí dàpọ̀ mi fúnra mi lọ́wọ́ àyè láti mọ gbẹ̀ngà láti mọ bí ògo tó ga jù tàti wá lọ ní rere nípa agbádá ṣe èmi sì wọnú èrè nípa bàtà nínú ògo àti láti wà rẹ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ Ọlọ́run ayérayé ètò pé pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ èmi gẹ́gẹ́ bí ẹnìkan mo jẹni tó ń gbòòrò lọ́pọ̀lọpọ̀ nínú ògo tó ń gbilẹ̀ lọ́pọ̀lọpọ̀ nínú ògo kọjá ju ti àtẹ̀yìnwá lọ tí ò sí dá tí ò sí di lọ́wọ́ tí ò sí tako. Ìyẹn nìkan kọ́ àní ní ọ̀tún tẹ́tẹ́ lọ wọ́n á tún dẹni tó tún bí àwọn ògo tó ga tuntun tó lẹ́gbẹ́ tó lóde wọn ìjẹ́ pé lọ́pọ̀lọpọ̀ ní ànító àníṣẹ́kù àní àkùnrin àṣìlẹ̀ ẹ̀yà mo bẹ̀rẹ̀ sí ní pọ̀ ní ògo, mo bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀, mo bẹ̀rẹ̀ sí gbó rere ṣe èyí tí àní ọkọjọ́ gbá àti màtú èmi gangan àti gbogbo ìdára ìpápátá tí wọ́n dá. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo gbé orúkọ rẹ ga bàbá, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, mo ṣọ́nà bàbá Ọlọ́run àwọn Ọlọ́run ìwọ tó ga jù tó tóbi tó tí a kì í tá a rí kì tán tá a yin tá a rí yin tán mẹ́ta kan gba ọpẹ́ Olúwa gba yìí mi ó àní fún títóbi àtàgbẹ́ inú ayé mi ìtọ́ pé ti gbogbo agbára tó fi jẹ́ lọ́dọ̀ ti gbogbo ọ̀rọ̀ tó fi jẹ́ lọ́dọ̀ nípa àánú àtòrò fẹ́rẹ̀ àní mo di ògo àgbáyé èyí tó ń tàn èyí tó ń gbòòrò èyí tó ń gbé ní ọ̀sùn jà tí wàá lọ àní gbogbo ọ̀rọ̀ bẹ̀rẹ̀ sí ní gbòòrò ní ògo àní mo bẹ̀rẹ̀ sí gbìlẹ̀ ní ògo mo bẹ̀rẹ̀ sí ta ní ògo àní mo bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí tó lógo tó ga jù àti wọn nípa agbára àti àṣẹ rẹ ni gbogbo rere tó lógo àní wọ́n bẹ̀rẹ̀ sí tó rọrùn fún mi láti mọ.
Láti mọ gbèsè, láti mọ gbèsè, láti mọ tẹ̀mí lọ́wọ́ ni ní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó fi jọ́rọ̀ ní orúkọ Jésù Kristi. Àní gbogbo wo jẹ́ àní kò sílẹ̀ kò sójú láti mọ ṣeré mọ́. Àní gbogbo rẹ kọjá pẹ̀lú ògo tó ọbẹ̀ sí wá sí mi ṣe gbogbo oore gbogbo táyì mi ọbẹ̀ tẹ̀mí lọ pẹ̀lú ògo tó ga jù lọ́pọ̀lọpọ̀. Àní mo bẹ̀ sí gbòòrò, mo bẹ̀ sí gbìlẹ̀ ní ògo, mo bẹ̀ sí ní ògo, mo bẹ̀ sí ṣeré ní ògo. Bẹ́ẹ̀ ni àní mo bẹ̀ sí ní bí àwọn ògo tó ga tó ìṣọ́ àti wọn lọ nígbà tí gbogbo Ọlọ́run jẹ́ Ọlọ́run tó lágbára tí pọ̀ yọ. Àní pẹ̀lú agbára tó wà ní orúkọ Jésù àti ẹ̀jẹ̀ Jésù Kristi àti bájẹ̀mí tó wà ní Jésù Kristi, ògo ni fún orúkọ rẹ bàbá mi bọ́ tó pé ìṣe bẹ̀ mo yìn ológun tí àyè pẹ̀lú mọ́ ìgbòrò ga jù àti wà ní ọ̀tún ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àánú ni mo béèrè fún, èmi ò ní ohun kan tí mo fẹ́ sọ gẹ́gẹ́ bí àwáwí. Ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, nítorí pé ní gbogbo ọ̀nà ni mo ti jẹ́ ẹ̀ṣẹ̀ níwájú ọba. Ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Ní gbogbo orúkọ Jésù mi, sọ mi di mímọ́. Dárí àṣírí mi ti ń bọ Ọlọ́run ayérayé. Ní gbogbo orúkọ Jésù mi, Ọlọ́run àtóbi jùlọ, bàbá, sọ mi di mímọ́. Olúwa, dáríjì mi, sọ mi di mímọ́. Dáríjì mi, sọ mi di mímọ́. Dáríjì mi, sọ mi di mímọ́. Ní gbogbo orúkọ Jésù mi, bàbá, sọ mi di mímọ́. Tí gbogbo agbára tó mi, bàbá, sọ mi di mímọ́. Bójú láti wọn, bàbá, dárí gbogbo àṣírí mi jì mí. Olúwa, sọ mi di mímọ́. Dárí gbogbo orúkọ Jésù mi, ọ̀yà, sọ mi di mímọ́. Àánú rẹ, bàbá, àjọkó tó fún wa mi, ògo kó sì mọ̀ jẹ́ ìbòjẹ́ tún láyé mi. Ó ṣí bàbá tó kúrò sí ògo ìyìn láti pẹ́ ní forúkọ rẹ láì àti láláì. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, àní bí mo ti ń tẹ̀síwájú nínú àjọ ayé mi ti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni ní gbogbo ọ̀nà, gbogbo ojú ayé mi, ọ̀rẹ́ ìrìbọmi ìwẹ̀ nímọ̀ tó rí inú ẹ̀jẹ̀ Jésù àmọ́ ṣe fún mi ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Àní ìkí ayé mi, àní kó tó mọ̀ polongo tó bí o ti polongo tó bí rẹ lọ, àní kó tó mọ̀ kéde ìyanu rẹ ju bó ti kéde ìyanu rẹ nípasẹ̀ bí kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀kú tó mọ̀ dẹni gbàlà ní gbogbo ẹ̀kí wa jẹ́ ẹni bí ọkọ rẹ lábẹ́ àkóso bó ti wù kó rí ní gbogbo ọ̀nà nípa ìrìbọmi àti ìwẹ̀ mẹ́sàn-án ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Ọlọ́run ayérayé, gbogbo ẹ̀sùn àtàwọn àkọsílẹ̀ tá lè mọ kójọ níbi ní búburú ní àdára nípa ti tèmi ni, àtẹni bẹ lọ́wọ́ àtẹni tá a bẹ lọ́wọ́ ẹ̀, àti gbogbo agbára àtijọba àti pé kí wọ́n àti ọ̀sán gbogbo ọ̀yà kí wọ́n dohun tí kò sí mọ́, kí wọ́n padà pátá nípa ìrìbọmi ìwẹ̀ mímọ́ tó rò nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ ibi ẹ̀jẹ̀ agbára ni. Ayérayé, bàbá ọmọ ẹ̀mí mímọ́, ọ̀yà ní gbogbo ọ̀nà, àní gbogbo ọ̀nà gbogbo tí sẹ́tánà tàbí kiri àti ọba tágbà gbogbo àti òkun ègún àti gbogbo iṣẹ́ bí wa gbogbo, ọ̀yà kí wọ́n tún wọnú gbèkùn wọn lọ tó tún jì ju tàtí wọn lọ, àti kí wọ́n tún wọnú gbèkùn tó tún ju tàtí wọn lọ, ọ̀yà kí wọ́n túbọ̀ fúnpa, kí wọ́n túbọ̀ nira, kí wọ́n tún ní wàhálà lọ́pọ̀lọpọ̀ ju tàtí wọn lọ. Ìjọ jẹ́ pé kí ni ní gbogbo ọ̀nà nígbà gbogbo ọjọ́ gbogbo, àníṣe ayé mi yọmọ fògo àti fún Ọlọ́run alààyè, àní kì yóò ní rántí ara wọn débi kí wọ́n lè sọ pé àwọn lè rántí mi fún bí fún búburú nípa ìrìbọmi ìwẹ̀ nímọ̀ tó nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Ìwọ Ọlọ́run tó ní gbogbo ògo tó gba gbogbo yìí, ayé mi dọwọ́ rẹ̀, mọ wádìí ayé mi kò sì mọ rírì ayé mi láìsí mẹ́sẹ̀ ní gbogbo wa. Gbogbo ohun tó bá ti wọ náà mi tó bá ti jẹ́ ohun àìmọ́, ohun ibi búburú àdá gbogbo ni, kọ́mọdé ìfàtúwùtù kúrò ní ayé mi, kọ́mọdé fọ́dànù kúrò ní ti gbogbo kúrò ní ayé mi. Ayé mi ẹ̀yà ẹ̀kọ́ jẹ́ mi pátá fún ògùn rẹ̀. Àní gbogbo tí ń ṣe àwọn ibi kò tó gbọ́ náà fún àti padà sọ́mi àìkó jíjó tó pátá. Bẹ́ẹ̀ ni àní nínú ayé mi kọ̀ọ̀kan gbọ́dọ̀ padà wù mọ́ bóyá ọkọ̀ ọkọ̀ padà wá lórúkọ Jésù. Ògo kó sì mọ jẹ́jẹ́ ní gbogbo náà nípa ìrìbọmi ìwẹ̀ mímọ́ tó rí dé ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Ọlọ́run bàbá obìnrin mọ́ àtúbọ̀ dá mi láìjọ àti máa lọ, jẹ́ kí n mú dàgbà kí túbọ̀ dé ìdàgbà àti máa lọ níwájú ènìyàn gbogbo nínú gbogbo tẹ̀sí nípa agbára àti àṣẹ rẹ̀. Ìjọba ọ̀run kọ́ mọ̀ sí bọ́sọ̀ mẹ́rọ, kí mọ̀ sí dẹ́ni ìdánù ní ìkẹyìn, kí mọ̀ sí dẹ́ni ẹni ègbé ní ìkẹyìn ṣe àyè ní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó fi jọ́nà bá ṣàánú fún mi ṣe ìjọba kọ́ mọ̀ sí bọ́sọ̀ mọ́ mi lọ́wọ́. Olúwa, ṣàánú fún mi, ìjọba kọ́ mọ̀ sí bọ́sọ̀ mi lọ́wọ́. Ọ̀yà fi àdúgbà mi, ọ̀yà sọ́dà mi láì ẹ̀dì kí mọ̀ sí jẹ́ àpèrè sọ́kọ̀ tí kì í bọ́kọ̀ lọ àbí sábọ̀ tó ń jú ojú ọ̀nà fún tí òun gan kò kú lójú kan tí ń jẹ́ra síbi tá a gbé sí láti mọ ojú ọ̀nà fún iná. Ògo kó sì mọ̀ jẹ́ tẹ̀lé ẹni tó wọ́n ti ṣe yé. Àìní gbogbo ọ̀nà mo á tẹ̀lé mọ́ bá bọ́ bẹ̀ mímọ́ nípa ìrìbọmi ìwẹ̀ nímọ̀ tó rí dé ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Àánú, oore ọ̀fẹ́, ojú rere, ìrànlọ́wọ́ àtàtì láti gbéga rẹ àti ti ènìyàn gbogbo. Olúwa, kí tó àmọ́rí bó ṣe rí gbà lọ, kí tó àmọ́rí bó ṣe rí gbà lọ. Àní àìní ọ̀tún náà tún kí mo yọ tuntun pẹ̀lú ògùn tuntun pẹ̀lú ìgbéga tuntun náà gẹ́gẹ́ bí òòrùn àtúnjọ sí yọ tuntun pẹ̀lú àṣà àtàgbára rẹ. Bẹ́ẹ̀ ni àní ní gbogbo ọ̀nà nígbà gbogbo ní ọjọ́ gbogbo, ire ayọ̀ tó ga sórí ọkọ bẹ́ẹ̀ sì jẹ́ tèmi sẹ́, ẹ̀rí tó lógo tó ga akọ́ sì jẹ́ tèmi láti mọ gbogbo láti mọ yorùkọ́ lóko òṣìṣẹ́ bàbá tó pèsè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayé rẹ, bàbá ọbẹ̀ mi mímọ́, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè. Ẹ̀yà nínú ẹ̀yà ṣe ìrìbọmi àti ìwẹ̀ mọ́tò fún mi rẹ̀ pọ́n láti wọ agbára tó fi jọ. Ẹ̀yà ṣe ìrìbọmi àti ìwẹ̀ tó fún mi nípa inú ẹ̀jẹ̀ Jésù Kristi sí ẹ̀jẹ̀ mímọ́, ẹ̀jẹ̀ májèmẹ̀ tó kọ́nà àbẹ̀yẹ tí kì í bẹ̀jẹ̀ kìtì ni ẹ̀jẹ̀ tó wà sí lára Jésù mo wà tí màá gbogbo ní orúkọ Jésù. Ṣe ìrìbọmi àti ìwẹ̀ mọ́tò fún mi ní orúkọ Jésù. Ayé mi kò jẹ́ pátá fún ògùn àti inú rẹ̀. Gbogbo ọjọ́ àbí kí n bọ̀ jẹ́ òun àmújẹgò òdùnnú àwòkọ́ṣe fún Ọlọ́run àì gẹ́gẹ́ bí o ṣe Dáfídì ẹ̀yà kébìrì kí ni jẹ́ bí ọkọ rẹ̀ ní gbogbo ní orúkọ Jésù Kristi. Ìrìbọ ìwẹ̀ mọ́ lórí ẹ̀jẹ̀ aṣèkùtù gbogbo agbára tó fi jọ́ lọ́rùn bàbá gbogbo tí ń ṣe àní ìkóra ẹ̀sùn tá a kójọ nípa ti Gbogbo iṣẹ́ àwọn akọ́ṣẹ́ mi dákọ̀ nípa tèmi rẹ̀ ọ̀yà kó àti ẹni tí ń bẹ lọ́wọ́ ẹ̀, àti ẹni tí a bẹ lọ́wọ́ ẹ̀, àti gbogbo apápá àti pẹ́pẹ́ wà àtàgbà àti gbogbo gbogbo di píparẹ́ ní orúkọ Jésù Kristi. Wá ìrípa ìrìbọ ìwẹ̀ ní mọ́tò nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ti gbogbo tó fi jọ ti gbogbo agbára tó fi jọ ní orúkọ Jésù Kristi ju ti àti wọn lọ àti Sátánì àtàríkà ìjọba òkun àti gbogbo agbára búburú agbára kó tó wọ́n gbé kun wọn lọ àti wọn lọ àti kí wọ́n lọ fún pa síbi ìpa kí fún wọn kí ìwé àbúrò ti pé àhọ́mọ kó tó fún wọn pàjọ bó fún wọn lọ tó bẹ̀rẹ̀ pé àdìwò lè rántí àwọn ọmọdé mọ́tò pé ó lè rántí bàbá òun kò sì tèmi láti mọ jẹ́ ìyọ̀dọ̀ àbẹ́jìdé ogun mìíràn láì tẹ́lá ní orúkọ ti Jésù Kristi. Ìrípa ìrìbọ ìwẹ̀ ní mọ́tò nínú ẹ̀jẹ̀ Jésù tó wá tó fi jọ náà àní ní ọ̀tún ní ọ̀tún ya tó mọ wájà ayé mi, mọ rídìí ayé mi, tó mọ wájà ayé mi kò sì mọ ìdá kí ni àwọn ohun náà tó wà ní ayé mi tí yóò fògo àti fún Ọlọ́run ẹ̀yà kó di fatibòtìbò kó ní ayé mi, kó di fatibòtìbò kó ní ayé mi, kó di fatibòtìbò kó ní ayé mi, ayé mi ẹ̀yà kó sì kún fún ògo àti ìlógo rẹ̀ ní orúkọ ti Jésù Kristi náà tó fi jọ Ọlọ́run ni. Àyíbábọ̀ mi mọ́ àyíká mi kó di mọ́ fún ògo àti ìlógo rẹ̀ ní gbogbo ọ̀nà tí gbogbo bá tó fi nípa ìdìbò ìwẹ̀ mọ́tò lójú ẹ̀yà kí wá jẹ́ ìmọ́lẹ̀ ìtọ́ka tó lágbá tó tóbi jọ tẹ́lẹ̀ gbọ́dọ̀ lójú wọn àní tó ń tàn tó sì gbòòrò sínú ojoojúmọ́ tó sì lágbá sínú ojoojúmọ́ tí kò lè jábọ́ tí kò sì bàjẹ́ tí kò lè kó kí n jẹ́ iyọ̀ ìtọ́dùn tó lágbá tó gbòòrò tó lògòjọ fún àṣìlógo rẹ̀ nígbà gbogbo gbogbo ní gbogbo èyí tí ń dùn sínú ojoojúmọ́ tí tún lágbá sínú tí tún àpọ̀ sínú ojoojúmọ́ àní nínú ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ìjẹ́ pé kí ni ayé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀fà èyí sì mọ̀ kún fún èrè tó lógo jùlọ gbogbo àgbáyé yóò sì mọ mìtìtì àní fún òrìn orin ọpẹ́ àtògo náà gbà gbogbo lọ́jọ́ fún ìyanu rẹ̀ tóbi ẹnu ayé wọn ní orúkọ Jésù Kristi. Ayé rẹ̀ bọ̀bọ̀ ẹ̀mí mímọ́ àdébìgẹ́ ni àìkímọ̀sí tẹ̀yìn tanu ní ìkẹyìn àìkímọ̀sí jẹ́ àpèrè sọ́kọ̀ tí kì í bọ́kọ̀ lọ. Bàbá ṣàánú fún mi, dárí mi dáre ẹ̀yà sọ̀rọ̀ mi dayọ̀, mo mi rí dáa láre gbà ní gbogbo rẹ̀ ní gbogbo iṣẹ́ ẹ̀yà dá mi láre, mo mi rí dáa láre gbà. Olúwa àìnígbà gbogbo ọjọ́ gbogbo àìkímọ̀sí tẹ̀yìn tanu ní ìkẹyìn àìkímọ̀sí tẹ̀yìn ẹni ẹni ègbé ní ìkẹyìn iṣẹ́ kí mọ̀sí jẹ́ àpèrè sọ́kọ̀ tí kì í bọ́kọ̀ lọ àbí sábò tó jọ tí ò jọ fún mi. Bàbá àní orúkọ Jésù ẹ̀yà dá mi láre, mo rí dáa gbà, jẹ́ kí n mọ̀ pọ̀ ní dáa láre rẹ̀ níwájú ìnà gbogbo gbogbo tí màá ti gbọ́ pátá ògo kó sì mọ̀ jẹ́ tirẹ̀ nípa ìrìbọmi ìwẹ̀ ní mọ̀tò orílẹ̀ èdè Jésù bá bọ̀ mẹ̀mí mọ́ ní orúkọ ti Jésù Kristi. Àánú, oore ọ̀fẹ́, ojúre, ìyọ́nú ẹ̀yà kí túmọ̀ ìgbà bó ṣe rí gbà lọ. Ayé mi kó tó àmọ̀ fọ̀ kó túmọ̀ ìgbà kó túmọ̀ gbòòrò ní ògbó ṣe pọ̀ ní ògo lọ. Àìkébè túmọ̀ ta kí túmọ̀ ṣeré bó ṣeré lọ ní gbogbo rẹ̀ kíbẹ̀ tí ń gbà náà tó ga tó yọjà tí wọ́n lọ ní orúkọ Jésù Kristi. Àyè ní ọ̀tún ní ọ̀tún kí n mọ ètò pẹ̀lú ògo tó pẹ̀lú agbára tó ga tó jọ tó fi jọ Ọlọ́run ní ọ̀tún fi jọ ọjọ́ fi ọtún òrùn fi ọtún tún ní àyè bẹ́ẹ̀ gẹ́gẹ́ àyè kí mo pọ̀ ní ògo àti èrè tó ga tó jọ ní ọ̀tún ojoojúmọ́ láti mọ gbó láti mọ fògbà ìtẹ́ pé ayé ọ̀bọ̀ rí ẹwà tó gbóra ayé mi. Ògo ní forúkọ pípọ̀ ti ṣe títẹ́ ìmọ̀ ìdí mọ̀ gbórúkọ ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ìmọ̀ náà ó kọ́ ayé mi, ó ń jòdì ti gbogbo agbára tí kò lẹ́gbẹ́ tí kò lójú wọn, ti gbogbo agbára tó lọ fi jọ, ti gbogbo agbára tó wà ní kàwọ́ Jésù Kristi àti ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Bẹ́ẹ̀ ni mo di alágbára àti ní ọ̀tun, mo pọ̀ ní agbára ní ọ̀tun nínú Jésù Kristi àti Ọlọ́run ni ní gbogbo ọ̀nà. Láti ibi gbogbo wá, mo bẹ̀rẹ̀ sí ní gba ìrànlọ́wọ́ ògo. Ìjẹ́ pé gbogbo tí ń ṣe ògo ó di ayọ̀ àtìrọ̀ fún mi láti mọ̀ bí lọ́pọ̀lọpọ̀ tí gbogbo ẹ̀ sì ń bá mi yọ̀ fún àwọn oore tó ga jùlọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run ayé ọ̀yà kúrò mi lóde kò sí mọ́jọ tí gbogbo agbára tí kò lẹ́gbẹ́ tí kò lóore tí kò dákàwé tí kò làbíjọ tí kò sí ròyìn tán ní orúkọ ti Jésù Kristi. Tí gbogbo agbára tó lọ fi jọ́lọ̀ ní gbogbo rẹ̀ láyé àti lọ́run tó fi ju gbogbo ẹ̀yà tọ̀run rẹ̀, tí gbogbo agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, orúkọ Jésù àti àkíkọ́ àtàjẹ́ àti agbára rẹ̀ àti gbogbo agbára tó wà ní kàwé ní orúkọ Jésù Kristi. Ọ̀yà ilé ìmọ̀ ọkọ ayé mi kò sí mọ́jọ kí wọ́n tún pọ̀ sí ní agbára Ọlọ́run àti kí tún jẹ́ agbára náà ti wá lọ ní gbogbo ọ̀rọ̀ ní orúkọ Jésù Kristi. Ọ̀yà ìrí àìbóyá kó bẹ̀ ṣe tèmi àti láti wá kí bẹ̀ sí ní gbadé ayọ̀, láti gbogbo kí bẹ̀ sí ní gbàgbé ayọ̀, láti gbogbo àdó orí kó bẹ̀ ṣe tèmi sí àní orúkọ Jésù Kristi, láti gbogbo akọ́ bẹ̀ tí wọ́n ti mi ṣe, láti mọ ìrọ̀bìlọ, láti mọ gbé, láti mọ ṣe, láti mọ fi àwọn ẹ̀tọ́ mi lọ́wọ́. Ògo ìyìnlá kó sì mọ jẹ́ tiwọ́ Ọlọ́run rẹ̀. Bàbá àní orúkọ ògo ìyìnlá kó sì mọ jẹ́ tiwọ́. Bàbá àní orúkọ Jésù àkọ́bí iná ìmọ̀ ẹ̀kún ẹ̀mí kó sì mọ jùlọ ẹ̀mí lójú ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ìmọ̀ ọkọ̀ ayé mi lódìdí, kọ́nù mi lódìdí, mọ̀ òjò pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́ tí kò lórí ní gbogbo ọ̀nà tó lọ́n gbà fi jọ́ Ọlọ́run ní tí gbogbo agbára tó wà níkà Jésù Kristi àti ẹ̀jẹ̀ àti ibi àti ikú àti àjíǹde rẹ̀ ni ní ọ̀tún ju tàtí wá lọ. Ọ̀yá ohun gbogbo tí ń ṣe ògo kó tó wá já sí ìrọ̀rùn fún mi láti mọ bí bó ṣe bí lọ. Ohun gbogbo tí ń ṣe ògo kó tó bá já sí ìdùnnú fún mi láti mọ bí bó ṣe bí lọ. Àní ilẹ̀kùn oore gbogbo ya kó tó àbọ̀ sí bó ṣe ṣe fún mi lọ. Ògo kó sì mọ jẹ́ bó ṣe jẹ́ sọ́run ayé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè ní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó ga tó bẹ̀rẹ̀, ó yá kó mi kó sì mọ jódìdí tí gbogbo agbára tó lọ fi jọ́ Ọlọ́run àtòbíjọ ológo jọ tí kò lẹ́gbẹ́ tí kò lóde wọn tí gbogbo agbára ayé àtúntọ́ wà ní káwọn Jésù àti inú ẹ̀jẹ̀ àti inú orúkọ rẹ̀ àti iṣẹ́ àti inú ẹ̀yà ikú àti àjíǹde rẹ̀ ni. Ó yá kó mi kó sì mọ jódìdí ní gbogbo ọ̀nà. Ó yá kí n bẹ̀rẹ̀ sí ní ká kí n bẹ̀rẹ̀ kí n bẹ̀rẹ̀ ṣe rere. Àlùyọ tó ga jọ kó bẹ̀rẹ̀ ṣe tèmi, ìgbéga tó ga kó bẹ̀rẹ̀ ṣe tèmi, ìrànlọ́wọ́ tó ga kí n bẹ̀rẹ̀ sí ní rí gbà ní gbogbo ọ̀nà. Ilẹ̀kùn rẹ̀ lẹ́kọ̀ọ́ ya kó tó wà sí bó ṣe ṣe fún mi. Ògo ìyá kó tó wà jẹ́ bó ṣe tọ́lọ́run gbàgbọ́. Ẹ̀yà kí tó mọ̀ pọ̀ ní ìyanu bó ṣe pọ̀ ní ìyanu lọ, kí tó mọ̀ pọ̀ ní ìgbéga bó ṣe gbéga lọ. Àní kẹ́bẹ̀rẹ̀ sí rí ẹwà tó gba tí wọ́n bó ṣe rí lórúkọ sí ìdẹ́mọ̀ kónú mi mọ̀ jòdìdì, kónú mi mọ̀ jòdìdì, kónú mi mọ̀ jòdìdì tí gbogbo agbára tó ga tó ti mọ̀ kí wọ́n fi jágba náà jà tí wọ́n ní orúkọ Jésù.
A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀ mọ́ kọ́nù mi lódìdí, kó sì mọ́ jò pátápátá láì kù síbi kankan. Yá, láti ibi gbogbo akíbẹ̀ sí ní rí ìrànlọ́wọ́ tó ga tó lógo jùlọ gbà, láti mọ tayọ, láti mọ ṣe rere, láti mọ gbinlẹ̀, láti mọ bí àwọn ògo tó ga tó lẹ́gbẹ́ tó ní wọn ju ti àtẹ̀yìnwá lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run wa rẹ̀ ní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó ga tó lẹ́gbẹ́ tó ní wọn ya kọ́nù mi mọ̀ jòdìdì, kọ́nù mi mọ̀ jòdìdì, kọ́nù mi mọ̀ jòdìdì, tí gbogbo agbára tó lọ fi jọ́rẹ̀, tí gbogbo agbára ayé àtọ̀tọ̀ wà ní kàwé àti inú ẹ̀jẹ̀ àti inú kàtà jíjẹ ní orúkọ ti Jésù Kristi. Ní gbogbo ẹ̀yà kìbẹ̀ sí ní gbàrànlọ́wọ́ tó ga, àkíbẹ̀ sí gbàrànlọ́wọ́ tó ga, kìbẹ̀ sí ní gbàtìlẹ́yìn tó ga, àkíbẹ̀ sí rí àdúgbà ní gbogbo ọ̀nà tó ní gbogbo ojú àti wá ní orúkọ Jésù Kristi. Nínú ògo ta kìbẹ̀ sí ní gbòòrò, kìbẹ̀ sí gbìlẹ̀, kìbẹ̀ sí àkíbẹ̀ sí ní bí àwọn ògo tó ga tó kọjá ọgbà àti màtí àti èèyàn gbogbo pátá. Olúwa, ìjẹ́rìí lè rí, ìjẹ́rìí lè sì lè mọ kankan tó nìkan nípa rẹ̀. Bàbá súre sí àyà ilé ìmọ̀ kún ayé mi lè mọ̀ jòdòdò, kún ayé mi lè jòdòdò, kún ayé mi mọ̀ jòdòdò, kí wọ́n mọ̀ mú pọ̀ ní agbára àti wọn lọ́wọ́ àti Jésù àti wọn lọ, kí tó pọ̀ ní agbára náà àti wọn àti inú Jésù àti wọn ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè. Ọ̀rọ̀ mi já sọpẹ́, ó já sí rere. Mo tún já agbára náà pátá jà tí wọ́n lọ ní orúkọ Jésù Kristi. Ìyanu àrà tó ga jọ ọbẹ̀ ìṣẹ̀nu ayé mi nípa bíbí àwọn ògo tí kò lẹ́gbẹ́, tí kò lódùmọ̀, tí kò nákàbẹ̀, tí kò lẹ́gbẹ́, tí kò sí ròyìn tán, tí kò sí kàtàn ní gbogbo náà pẹ̀lú agbára àtàṣe lọ́nà ayé ní orúkọ Jésù Kristi. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run àti gbogbo agbára tó ga tó bẹ̀ tó lẹ́gbẹ́ tó dùn tí Ọlọ́run ti fi jọ́, Ọlọ́run fi jọ́ Ọlọ́run ni àti jẹ́ tí gbogbo agbára tó wà ní káwọn Jésù àti ní ẹ̀yà àti ní orúkọ Jésù bí ọjọ́ rẹ̀ mo pọ̀ ní okun àtàgbàjà àti wọn lọ sí àìní ọ̀nà. Mo tún jẹ́ agbára náà àti wọn ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ṣe ire ayọ̀ àfẹ́ gbogbo ní orúkọ Jésù bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́wọ́. Àní ògùn ayé mi ó tún buyọ̀, ó tún burẹ́kẹ́ sí, ó tún ga, ó tún ta oṣù àti wọn lọ sí, ó tún gbòòrò, ó sì mọ́lẹ̀ àti wọn ní gbogbo rẹ̀ ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Àyà àní gbogbo rẹ̀, gbogbo tí ṣe àwọn ọ̀rẹ́ rere ayọ̀ mi pátá gbogbo pẹ̀lú ògo tó kọ́ bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe. Àní gbogbo àwọn rere ayọ̀ gbogbo àní orúkọ Jésù tí ṣe àwọn rere tí ayọ̀ tó ti dábọ̀ àní pẹ̀lú ògo tó àní ọbẹ̀ sí tẹ̀mí lọ́wọ́ sẹ́ni orúkọ Jésù Kristi. Ayé mi ọmọ ìkúra ìdààmú ní orúkọ Jésù. Àní ní ògo tó àní mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, mo bẹ̀rẹ̀ sí ayọ̀, àní mo bẹ̀rẹ̀ sí gbòòrò rere ṣe, àní mo bẹ̀rẹ̀ sí àṣírí ayọ̀ orúkọ gbogbo àìtí ayé mi nílò tọkàn gbogbo àní ọbẹ̀ tẹ̀mí lọ pẹ̀lú ògo tó ga tó nígbà tó lòdì wọn. Bẹ́ẹ̀ ni àní ìrànlọ́wọ́ tó ga tó tẹ̀mí lọ àní ọbẹ̀ kàmílà nípa agbára tó pẹ̀lú ògo tó ga tó nígbà ìdíwọ́ ìdènà kò sí fún láti mọ̀ sí láti mọ̀ tàbí ògo Jésù pé ilé ìmọ̀ ọkọ̀ ayé mi ó sì jóni ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè ó kọ́nà mi, ó sì ń jó lòdì pẹ̀lú agbára tó ga tó ní ẹgbẹ́ tó ní odi wọn. Bẹ́ẹ̀ ni mo tún wá pọ̀ sí ní agbára, mo kún fún agbára sí ní ọ̀tọ̀ àti wá lọ nínú Ọlọ́run àti nínú Jésù Kristi ní gbogbo ọ̀nà lábẹ́ gbogbo tí kò fún èmi nínú Jésù Kristi. Jésù Kristi ní Ọlọ́run. Mo di àpáta jìbòrò tí ń kọlù, tí ń lọ̀lù, tí ń fọ́ tuntun. Mo di iná àtàjọrò rẹ̀ àní tí ń jòrò tẹ́rútẹ́rú, àní tí jẹ́ pé ẹnikẹ́ni tó bá kọlù mi á fọ́ tuntun, á jòrò tẹ́rútẹ́rú èké ẹni ní gbogbo ọ̀nà láìsí àánú kankan nígbà gbogbo ní ọjọ́ gbogbo nínú ògo tó àní wàá tún bẹ̀rẹ̀ sí gbòòrò, mo fi sí gbilẹ̀ nítorí pé èmi ò sí dájú, èmi ò sí dé, èmi ò sí dé lọ́nà mọ̀ láti mọ̀ sí láti mọ̀ fọ̀ lógo. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run tí gbogbo agbára tó ga tó bí ó kún ayé mi, ó sì ń jó lódìdí ní gbogbo ọ̀nà. Ó kún ayé mi, ó sì ń jó láìsí mi láṣà rẹ̀. Èyí tó kọjú tó bẹ̀ débi pé kí àìní orúkọ ti Jésù Kristi, àìní gbogbo ọ̀nà, àìní mo bẹ̀rẹ̀ sí ní ga, àìní mo bẹ̀rẹ̀ sí tayọ, àìní mo bẹ̀rẹ̀ sí gbèrè. Èmi nínú Jésù Kristi, Jésù Kristi ní Ọlọ́run ni. Mo di àpáta dìgbòlù iná àtàjọ lọ, èyí tí ń kọlù, tí ń lọ lù, tí ń jó tó tó yẹ pé èké tó bá kọlù mi ó di fífọ́ tó láì ní àtúnṣe kankan pátá. Àìní orúkọ Jésù Kristi, àìní mo di àpáta dìgbòlù iná àtàjọ lọ nínú Jésù Kristi, àìní nínú Jésù, Jésù Kristi ní Ọlọ́run ni. Ìjẹ́ pé èyíkéyìí ẹnikẹ́ni tó bá dúró ìgbà ó di kọlù lórí fún mi, ó sì di jóru tó fún mi. Èyíkéyìí tó bá kọlù mi ó di fífọ́ tó láì dáṣu kankan nígbà tí gbogbo ògo sí jẹ́ sọ́wọ́ sí jẹ́ tó láì ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ìdẹ́bọ̀ ó kọ́ ayé mi ó jò dédé, ó kọ́ ayé mi ó sì jò dédé ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná Ẹ̀mí Mímọ́ tí gbogbo agbára tó ga tó tóbi jùlọ tí ọ̀lẹ́gbẹ́ tó ń lòdì wọn ní gbogbo ọ̀nà. Mo tún já agbára sí, mo tún pọ̀ sí ní agbára sí nínú Ọlọ́run àti Jésù Kristi àti wọn lọ. Ìkórè tó ga tẹ́lẹ̀ gbé tó lójú wọn tó fún ọ̀pọ̀pọ̀ ògo, wúrà, fàdákà, ọrọ̀, oore gbogbo èyí tó ta tí ròyìn tó àfojúbà ní àní tó àṣepà ní àkọ́yọ̀, mo bẹ̀rẹ̀ sí ní rí wọn kó. Ìjẹ́ pé gbogbo ọ̀nà ayé mi gba ìyípadà rere ọ̀tun ìtí gbogbo èèyàn wọ́n sì bẹ̀rẹ̀ sí bá mi yọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí bá mi yin Olúwa lógo. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, Ní orúkọ ti Jésù Kristi, iná ẹ̀mí Ọlọ́run ó kún ayé mi dòdò, ó ń jò tí agbára tó ga tó ìmọ̀ ẹ̀dẹ́gbẹ̀rún. Iná ẹ̀mí ó kún ayé mi dòdò, ó ń jò pẹ̀lú agbára tí kò ṣòro, tí kò nákàwé, tí kò náfìjọsẹ̀ ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi. Ìbínú Jésù, Jésù Kristi ní Ọlọ́run ni. Àní mo di ẹni tó ń kórè ayọ̀ tó ga tó lẹ́gbẹ̀ẹ́ tó lójú wọn, àì tó kórè ògo tó ga tó lẹ́gbẹ̀ẹ́ tó lójú wọn. Mo di ẹni tó ń kórè lọ́pọ̀lọpọ̀, ìjẹ́ pé kíni àní kò tún sí àní ẹ̀yà yè láti gbà tó ní orúkọ ti Jésù Kristi. Àní mo di ẹni tó ń kórè ní gbogbo rẹ̀ nípa agbára àti àṣà lọ́wọ́ Ọlọ́run rẹ̀ lọ́pọ̀lọpọ̀ ní àìtó àìṣẹ́kù. Ìjẹ́ pé kíni ògo tó ẹnìkẹ́ni ò rí, tẹ́nìkẹ́ni ò tó jò rí, tẹ́tí ọ̀gbọ́n tẹ́ni ò rí, àní mo bẹ̀rẹ̀ sí rí àwọn ògo rẹ̀. Gbogbo tí ìṣògo tí mo fa ìgbà ẹni kankan nínú àmì, àní gbogbo àwọn ògo ẹ̀ fún èmi, àní bẹ́ẹ̀ sì gbà mí láti mọ ní àwọn ògo lọ́pọ̀lọpọ̀ kọjá èyí táwọn èèyàn fojú sí pé wọ́n rí lọ. Àní gbogbo rere ìgbéga ṣeré ẹgbẹ́ tí wọ́n fa ìgbà dúró àní èmi ní gbogbo rẹ̀, àní wọ́n bẹ̀rẹ̀ sí ní pẹ̀lú àtọ́ka jùlọ. Àní gbogbo ṣeré yẹn ó já sọ̀rọ̀ fún láti mọ rí gbèsè, láti mọ ta ní orúkọ mọ gbélékè, láti mọ ta ní orúkọ Jésù. Nígbà tí gbogbo ó sì jẹ́ tọ́lọ́wọ́ alẹ́ ní ìmọ̀ ó kọ́ ayé mi dìde, ó ń jòdò dìde, ó kọ́ ayé mi dìde, ó jòdò ní gbogbo tí gbogbo àti àti tẹ̀mí ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo kún fún iná ẹ̀mí mímọ́ tó ga tó bí ọtí ń ṣe tọ́lọ́run àti ti Jésù Kristi ni. Bẹ́ẹ̀ ni ó ń jòló ayé mi ti gbogbo agbára tí kò lẹ́gbẹ́, tí kò lójúmọ́, tí kò ṣe rò, tí kò ṣe wò tán ní orúkọ ti Jésù Kristi. Ẹ̀yà àìjútà tẹ̀ wá lọ, èmi nínú Jésù Kristi, Jésù Kristi ní Ọlọ́run ni. Mo di ẹ̀rù tó ń gbẹ̀rù gbogbo mi, jìnnìjìnnì tó ń gbé jìnnìjìnnì gbogbo mi. Àní bí o ṣe yọ lọ́ni, mo ṣe nira, mo ṣe gbógun tì mí, ṣe ṣe ibi sí mọ́, àti ibi àti gbogbo tí ń ṣe tèmi. Èyíkéyìí yòówù tó dánwò báyìí, àní gbígbẹ, àyà ó di gbígbẹ ti gbogbo ti gbogbo. Ó ti dòkú láì ti gbogbo, ó dòkú ti gbogbo àgbà ti gbogbo tó láì kú síbi kankan. Bẹ́ẹ̀ ni àní ó wọnú igbó lọ, ó sì bẹ̀rẹ̀ sí ní ọlọ, ó sì parun síbẹ̀ ti gbogbo ilé àtàgbà ti gbogbo ohun tí ń ṣe tẹ̀ pátápátá ní orúkọ Jésù Kristi. Àdúrà rẹ̀ rà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ Ọlọ́run kúrò mi, ó ń jòdì ti gbogbo agbára tó ká tẹ́lẹ̀ mi, àní ó kọ́ ayé mi, ó ń jòdì ti gbogbo agbára tí kò lẹ́gbẹ̀ẹ́, tí kò tó, tí kò náà kàwé, tí kò náà ní orúkọ ti Jésù Kristi. Àní jútà àti wọn lọ, èmi ní Jésù, Jésù Kristi ní Ọlọ́run ni. Ọ̀yá àní mo tún pọ̀ sí ní okun àtagbára àti wọn ní orúkọ Jésù. Mo tún dàgbà ní oṣù àti wọn ní orúkọ Jésù. Ti gbogbo ọ̀nà tí gbogbo agbára tó fi jọ́rọ̀ ni. Mo di ẹ̀rù èyí tó ń gbẹ̀rù gbogbo mi, jìnnìjìnnì tó ń gbé jìnnìjìnnì gbogbo mi. Ìjẹ́ pé ẹnikẹ́ni agbára kan kò tún sí láti bẹ̀ jẹ́ ìyọ̀dà àbí ìdájọ́ àti kan fún mi. Èyíkéyìí tó bá dọ̀ báyìí, àní ó di gbígbé dànù ti gbogbo ti gbogbo àti ilé àtúnṣe ti gbogbo agbára rẹ̀. Èyíkéyìí tó bá dọ̀ wò láti ṣe ọ̀yá, èyíkéyìí tó bá dọ̀ wò, àní ó di òkú pátá kó lóra ìdá kò síbi kan tí gbogbo àti wọn. Èyíkéyìí tó bá dọ̀ wò sí, àní orúkọ ti Jésù Kristi, àní á di ìfàtú ti gbogbo ti gbogbo kó lóra yẹ. Àní èyíkéyìí tó bá dọ̀ wò sí, á di awọgbó lọ lójijì àti wọn àti láti gbogbo agbára pátá, á sì lọ gbẹ, á sì lọ ṣègbè nínú ẹ̀dùn kó láì fi sí àdó kankan ní orúkọ ti Jésù. Nígbà tí gbogbo sì jẹ́ tọ́nà pátá láì ti ládùn kó sọ gbogbo fún ẹ̀mí àtàgbà Ọlọ́run alààyè tó ga tó tóbi ọmọ sì di ẹrù àti jìnnà Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ ó kọ́ ayé mi, ó sì ń jó lórí ti gbogbo agbára tó ga jùlọ. Mo pọ̀ sí ní iná ẹ̀mí àtàgbọ́rọ̀ Ọlọ́run alààyè ní gbogbo ọ̀nà lórúkọ ti Jésù Kristi. Ọ̀yá gbogbo tí ń ṣe ògo mi, ẹ̀tọ́ mi, ìpè mi, ire ayé mi, àṣírí rẹ̀ padà gbogbo, àyè gbogbo ẹ̀ padà, ó sì tẹ̀mí lọ padà. Gbogbo ohun tí a ti gbẹ́sẹ̀ lé gẹ́gẹ́ bí oore àwọn ẹ̀tọ́ àti ìpín mi tí a ti gbọ́ lóru ṣe pé àwọn owó àtẹ̀sẹ̀ ọgbẹ́ dànù, ó sì di gígé dànù pátá láì kò síbi kankan. Bẹ́ẹ̀ ni gbogbo iṣẹ́ tọ́ mi tẹ̀lé-tẹ̀lé, abẹ̀sí dá wọn padà fún mi. Kò tán síbẹ̀, àní gbogbo tí ń ṣògo àwọn ará àgbà tó yẹ kí wọ́n lò tí wọn ò rí lónìí, agbára tó ga tó tóbi jọ tí ń ṣagbára Ọlọ́run, ó gba gbogbo ẹ̀ padà fún mi nínú ayọ̀ àtàfà tó ga jùlọ pẹ̀lú ẹ̀mí gígùn àti ìtura àti àtìlẹ́yìn Ọlọ́run alààyè. Mo bẹ̀rẹ̀ sí rí gbogbo wọn lò, èyí tí kò sí àtakò àbídìwà àbídìra kankan láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi, bí kò ṣe pé ẹ̀rí rere tó lógo tó ga jùlọ, ògo sì jẹ́ tọlọ́run wa ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ ó kún ayé mi lórí, ó sì jó ti gbogbo agbára tó ga tó lè gbé tó lójúmọ́. Àní mo á tún pọ̀ sí ní iná ẹ̀mí àtàgbọ́rọ̀ ní orúkọ Jésù Kristi. Èmi ní Jésù, Jésù Kristi ní Ọlọ́run ni. Àní mo jẹ́ agbára ní ọ̀pọ̀lọpọ̀ ní orúkọ Jésù. Gbogbo tí ṣe ògo mi, ẹ̀tọ́ mi, ìpè mi, ire padà, àní òjìgbà padà ní orúkọ Jésù Kristi. Àní ó tẹ̀mí lọ padà ní orúkọ Jésù. Ó sì bẹ̀rẹ̀ sí dúró fún nípa padà sí ní orúkọ Jésù Kristi. Àní gbogbo rere tá a ti gbẹ́sẹ̀ lórí ayé mi, àti gbogbo tá a ti jùlọ nínú ayé mi, gbogbo tá a ti gbọ́ nínú ayé mi, gbogbo tí ń ṣògo àwọn arákùnrin tó kúrò tí wúrò tó ti kó rẹ̀ àti tó ti gbọ́ padà, àní gbogbo òdìdẹ́ padà fún orúkọ Jésù tẹ̀lé-tẹ̀lé, àní gbogbo òdìgbẹ́ padà fún tẹ̀lé-tẹ̀lé, àní nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú agbára Ọlọ́run. Ẹ̀yà mo bẹ̀rẹ̀ sí rí gbogbo wọn lò, mo bẹ̀rẹ̀ sí rí gbogbo wọn lò, àní mo bẹ̀rẹ̀ sí rí gbogbo wọn lò. Nígbà tí ògo ìsìn ìjọ̀tọ̀ náà àti òmìnira tí ò sí ní àti òkan ní orúkọ Jésù Kristi. Àní gbogbo tí ṣògo mo gbà padà, mo gbà padà, mo gbà padà nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura pẹ̀lú, àní mo bẹ̀rẹ̀ sí rí gbogbo wọn lò. Ògo sì jẹ́ yóò sì mọ títún láì àti láì ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo gbóhùn sókè gẹ́gẹ́ bí ọ̀rọ̀ pé ẹ ké pè mí, èmi ó sì gbọ́, èmi ó sì gbà yín. Nítorí pé etí rẹ̀ kò wúwo láti gbọ́, ọwọ́ rẹ̀ kò kúrú láti gbà ni. Ní ọ̀tún jíjà tí wọ́n lọ, Mo ń béèrè fún iná ẹ̀mí mímọ́, agbára rẹ, àṣẹ rẹ, ìre rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tó gbé gbogbo àti Jésù Kristi lápapọ̀ tó bá fi dì mí ní àmúre ju tàtẹ̀yìnwá lọ pátápátá ní gbogbo ọ̀nà, àní ju tàwọn ará ìgbàanì lọ. Ọ̀yá, láti ibi gbogbo wá, kí ayé mi kó bẹ̀rẹ̀ sí ní fọhùn ní ògo. Ìrànlọ́wọ́ tó ga kí n bẹ̀rẹ̀ sí ní rí gbà, àṣẹ tó ga kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi sẹ́ ní gbogbo ọ̀nà. Ìyẹn nìkan kọ́, àní nígbà gbogbo ní ọjọ́ gbogbo kí tó á mọ̀ pọ̀ sí ní agbára nínú rẹ. Àní gẹ́gẹ́ bó ti fìdí rẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ rẹ, àní kí wọ́n yọ lọ́nà kí wọ́n sànà méje. Gbogbo àwọn tí pẹ́ ní Sátánì àtàrí kiri ìjọba kan àní bíbá gbogbo àní ọ̀nà méje ọ̀tọ̀ọ̀tọ̀, eré àṣà sọ ẹ̀mí nù, eré àṣà sọ apá nù, eré àṣà ṣègbè pọ́npátá, àṣà sọ ẹsẹ̀ nù. Ìyá kó bẹ̀rẹ̀ sí sábà ní orúkọ ti Jésù Kristi. Ìyẹn nìkan kọ́, bẹ́ẹ̀ ṣe pé ní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run láì àti láíláí àti èmi àti bó ti ṣe tèmi, àdi akíyọlọ́nà akíní akígbógun sí akíṣe níbi àkídìtẹ̀ mọ́. Èyíkéyìí agbára káwájú owó tó bá dánwò, kó bẹ̀rẹ̀ sí ní ṣègbè, kó bẹ̀rẹ̀ sí ní parun, kó gbẹdà àti gbogbo láìsí àánú kankan. Bẹ́ẹ̀ ni láì àti láíláí mo jẹ́ ẹni tí gbogbo bẹ̀rẹ̀ sí ní báyọ̀ láti mọ Yorùbá lógo, láti mọ gbórúkọ rẹ̀ ga. Nígbà tí gbogbo oúnjẹ tó ti mọ jẹ tán láì àti láíláí, pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run ayé, ìwọ bọ́ lágbára ju ológo jùlọ, ìwọ bá tó ṣàṣìpẹ́ tó ga tó lógo jùlọ, ìwọ dìbò kégbè dìbò ké tó gbọ́rọ̀ ẹgbẹ́ ẹ̀kégbè bó sì gbọ́ títí ẹ̀kú láti gbọ́ bẹ́ẹ̀ ni wọ́n kúkú láti gbani. Bàbá, ní orúkọ Jésù Kristi, ọ̀yá àní ní ọ̀tún àti ọ̀lọ́, iná ẹ̀mí mímọ́ rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ìre rẹ, májẹ̀mú rẹ, ọ̀rọ̀ tó gbára àti orúkọ ẹ̀jẹ̀ Jésù Kristi lápapọ̀ láti mọ̀ fi dì mí ní àpapọ̀ láti ọ̀tún àlọ́, á dì mí ní àmúrò ọ̀tún pátá àti ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ẹ̀kí bẹ̀rẹ̀ sí ní gbà rẹ, àìní gbogbo ẹ̀kí bẹ̀rẹ̀ sí ní pọ̀ rẹ, nígbà kí bẹ̀rẹ̀ sí fọ́ ògo, nígbà kí bẹ̀rẹ̀ sí tayọ, ní gbogbo oore gbogbo kọ́ bẹ̀rẹ̀ sí jásùn láti mọ̀ sí ní orúkọ ti Jésù Kristi. Àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ wípé kíni, àní wọ́n yọ lọ́nà kan, wọ́n sà lọ́nà méje, gbogbo ẹnikẹ́ni yóò kọ́ agbára, yóò kọ́ ìjọba, yóò kọ́ ẹ̀mí, yóò kọ́ àìtó ìdíje ìròyìn ogun àti ìdíwọ́ àbí ìnira kan fún mi. Ọ̀yá, àní eré àṣà wọ̀gbẹ́, eré àṣà wọ̀gbọ́, eré àṣà sọ̀mí ní ìlọ́po méje, ọ̀yá kó bẹ̀rẹ̀ sí ní sábà ní orúkọ Jésù. Àní ìlọ́po méje gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀yá kó bẹ̀rẹ̀ sí ní sábà ní orúkọ Jésù. Àní gbogbo ẹ̀ tí wọ́n bá ti fi jọ́ lọ́rùn ni, àní àti èmi àti gbogbo ṣe tèmi láì àti láì àti akíyọlọ́nà akíní akígbógun sí akídènà náà akíṣe níbi akírobi ṣe akíwíwé iṣẹ́ bí nípa rẹ̀. Ẹnikẹ́ni yóò kó òwúta agbára yóò kó tó bá dọ̀wọ́ ṣe gbígbẹ́gbẹ́ agbẹ́dà tó gbogbo ti gbogbo ọ̀yá ọbẹ̀ sí ní gbẹ́dà tó gbogbo ti gbogbo apariwo lójijì gbogbo ti gbogbo ikọ́ àyè apalẹ̀mọ́ kó lẹ́yìn àtúnwá àtàgbà àti gbogbo rẹ̀ pátá gbogbo àdéhùn gbà kó lórí aláyè. Bẹ́ẹ̀ ni àwọ̀ gbogbo rẹ̀ lójijì á sì lọ ṣègbè síbẹ̀ nípa pátá nígbà tí gbogbo ògo sì jẹ́ tọlọ́run aláyè. Àìláta kókó rẹ̀ ní gbogbo ọ̀nà àti ibi àti gbogbo ti ṣe tèmi àjẹni tí gbogbo yọ̀ bẹ̀ sí ní báyọ̀ tí wọ́n bẹ̀ sí kí ikú oríire lójoojúmọ́. Àìní mo jẹ́ tí gbogbo yọ̀ bẹ̀ sí gbà ìròyìn ayọ̀ ìdáhùn yọ̀ bẹ̀ sí dàpọ̀ láti mọ ìyọlógo, láti mọ ìgbò, láti mọ fọkàtògo forúkọ Ọlọ́run alààyè nígbà tí ìyìn ògo jẹ́ tọlọ́run alààyè, tí gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè, gbọ́ Jésù mọ jẹ́ tọlọ́run láì tí láì ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayé, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ju tàtẹ̀yìnwá lọ. Ọ̀yá, nínú ògo kó tó ga jùlọ, kí ìmọ̀ gbòòrò, kí ìmọ̀ gbilẹ̀, kí wọ́n mọ bí àwọn ògo tuntun tó ga tàtẹ̀yìnwá lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àjùlọ, bàbá mi mímọ́, ó bàbá, mo tẹnu mọ́, ju tàtẹ̀yìnwá lọ, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní kí tó àgbọ̀ntẹ́ bó ṣe kí tó àmọ́ gbòòrò bó ṣe gbòòrò nínú ògo tó lè pẹ́ tó dúró di wọn tí gbogbo apọ́sọ̀ ẹ̀yà kí tó àmọ́ bí àwọn ògo tó ga jù àtiwá lọ, àkí tó àmọ́ pọ̀ ní ògo tàtiwá lọ, àkí tó àmọ́ bí àwọn ògo tó lè pẹ́ tó dúró ju tàtiwá lọ nígbà tí gbogbo sì jẹ́ tẹ̀, yóò sì mọ jẹ́ tẹ̀ nígbà gbogbo. Bàbá, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi, ògo kó sì mọ jẹ́ tẹ̀ láì àti láíláí. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi. Ọ̀yá, ní gbogbo ọ̀nà àtìlẹ́yìn rẹ tó ga tó lógo jùlọ kó tó máa jẹ́ ìpín mi ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wù kó rí. Àdí àwọn ògo tó lẹ́gbẹ́ tó níwọ̀n títí ọ̀gbẹ́ tó yóò rí ni ẹ̀yà kọ́ bẹ̀ sí débi fún mi ti gbogbo ọ̀nà. Èrè ayọ̀ mi kó tó wá lógo, kó tó wá ga jù láti mọ gbòòrò, láti mọ polongo títóbi rẹ. Àdúrà rẹ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi. Àjùlọ bàbá àgbàlagbà òye, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi tí gbogbo tó fi ti gbá padà, súre sínú mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní ògo oore wẹ́ kó tó àwọn bí kó tó mọ̀ jùlọ fún láti mọ bí ẹ̀sìn àní pẹ̀lú ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn kí tó àbọ̀ ìgbà lọ́pọ̀lọpọ̀ àní láti mọ bí àwọn ògo tó ga jùlọ àní pẹ̀lú àti àní àwọn ògo tó ga tó gbẹ tó ní tó ga tó dàbí àkóbẹ̀ sí ibi fún nípa agbára àṣẹ rẹ̀, àkóbẹ̀ sí fún nípa agbára àṣẹ rẹ̀, àkóbẹ̀ sí fún nípa agbára àṣẹ rẹ̀ ní gbogbo àìtẹ́ òkè mi kí mo ta ní gbogbo ọ̀nà lékè ẹ̀kí mo lékè ní gbogbo ọ̀nà ní gbogbo àkímọ̀ pọ̀ ní àti gbogbo lójoojúmọ́ ní gbogbo orúkọ Jésù. Ògo ìràkóso mọ̀ jẹ́ ìbò jẹ́ lọ. Ẹ̀yà súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run èmi ni má ṣe bẹ̀rù, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣàgbára sínú ayé mi. Láti ibi gbogbo wá kí n bẹ̀rẹ̀ sí ní gba àwọn ìrànlọ́wọ́ ògo tó ga jùlọ. Láti ibi gbogbo wá kí n bẹ̀rẹ̀ sí ní gba àwọn àtìlẹ́yìn ògo tó ga jùlọ. Láti ibi gbogbo wá kí n bẹ̀rẹ̀ sí ní gba àwọn, bí wọ́n ti ń pè, àṣeyọrí oríire tó ga tó lògo láti ilẹ̀ wá, láti ibi gbogbo wá. Èyí tí ẹ̀rí rẹ̀ ibi kó àtún á pọ̀ sí ní ògo àtún tó tún máa ta ọjà tí wọ́n lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù Kristi. Ní orúkọ ti Jésù Kristi. Ní orúkọ ti Jésù Kristi. Bàbá, súre sínú ayé mi. Ọmọ, súre sínú ẹ̀mí, súre mi. Mẹ́ta ló kọ́ ya súre sínú àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú àti gbogbo àtagbára tó fi jẹ́ Ọlọ́run ní orúkọ Jésù Kristi. Ọ̀yá gíga kí bẹ̀rẹ̀ sí ní ga ní orúkọ Jésù. Àti gbogbo àtàṣe àti gbogbo àwọn ọ̀rọ̀ lọ́wọ́ ògo, gbogbo àwọn àtìlẹ́yìn ògo, gbogbo àwọn olóore ògo. Ẹ̀yà kún bẹ̀rẹ̀ sí kí láti mọ ṣe mi lọ, láti mọ rẹ̀ mi, láti mọ gbé mi ga. Àìdó àti wá, kí tó àmọ́ bí àwọn ògo tó ga jà tí wọ́n lọ, kí tó àmọ́ bí àwọn ògo tó lẹ́ẹ̀kejì àti wọ́n lọ, kí tó àmọ́ bí àwọn ògo tí kò tó tó gbẹ̀rẹ̀ àti wọ́n ní orúkọ ti Jésù Kristi. Bàbá, súre sínú ayé mi. Ọ̀yá sọ̀rọ̀ àgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àgbà sínú ayé mi, kó tó àmọ́ fún ẹ, kó tó àmọ́ gbé, kó tó àmọ́ fọlú bó ti wọ̀, ògo kó sì máa jẹ́ ìbòjì rẹ̀. Ó ṣe bàbá tó pé ètí rẹ̀. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ti súre, ó ti sọ̀rọ̀ àtagbára sínú ayé mi ní gbogbo ọ̀nà. Ayé mi tàn, ó sì tún tàn, yóò tún mọ tàn sí ju àti máa lọ. Ògo tó ga tó lè pé tó lè ju wọn ju àwọn tí mo ti bí látọ̀ ya, ó bẹ̀rẹ̀ sí débi fún mi lọ́pọ̀lọpọ̀. Mo sì jẹ́ tí gbogbo rẹ̀ sí ní báyọ̀ láti mọ yorùbá, láti mọ gbòòrò àga. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. Iná ẹ̀bẹ̀ Ọlọ́run ògo, Ọlọ́run yìí, Ọlọ́run alágbára, ó súre sí mi, ó sọ àgbà sọ ayé mi, ó súre sí mi, ó sọ̀rọ̀ àṣẹ àgbà sọ ayé mi, ó súre sí mi, ó sọ̀rọ̀ àṣẹ àgbà sọ ayé mi. Ní gbogbo ọ̀nà ìrí àti àṣẹ tọ́lọ́run súre, ó fìdí mi, ó sì lápá ayé mi. Bẹ́ẹ̀ ni ayé mi bẹ̀rẹ̀ sí ní gbòòrò, ó bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní ta ní ògo ní orúkọ Jésù Kristi. Ayé mi ọ̀bọ ìdààmú ìkorò ìdàdúrà àbí ìdìrọ̀ ìkànnì láti mọ̀ ṣe, láti mọ̀ gbé, láti mọ̀ gbòòrò ní ògo. Àwọn ògo tó ga tó yẹ pé àní ó bẹ̀rẹ̀ sí di fún pápátá ní gbogbo ọ̀nà tí àti wá lọ. Àní àwọn ògo tí kò lè pé tó àní ó bẹ̀rẹ̀ sí di fún nípa agbára àṣẹ pẹ̀lú ògo tó ga tí agbára tó ga tó lè pé tó lè jù wọn ní orúkọ Jésù Kristi. Ìrànwọ́ tó ga tó ga àmọ́ bẹ̀rẹ̀ sí ní gbà. Gbogbo tí ṣe àwọn ọ̀rẹ́ bóyá pẹ̀lú ògo tó ọdún ẹ̀bẹ̀ sí wá, ó bẹ̀rẹ̀ sí di, ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe dáì mú ìyàkọ̀dá ni. Àní pẹ̀lú gbogbo ilé pápátá pẹ̀lú ògo tó ga gbogbo ó bẹ̀rẹ̀ sí di ilé bá fún nípa agbára àṣẹ ní orúkọ Jésù Kristi. Àní láti gbogbo wá láti gúúsù àtàríwá àní mo bẹ̀rẹ̀ sí gba ìrànwọ́ tó ga jùlọ. Àní gbogbo tí ṣe ògo ayọ̀ mi àní ó bẹ̀rẹ̀ sí ní bu, ó bẹ̀rẹ̀ sí ní tàn, àní mo bẹ̀rẹ̀ sí bí àwọn ògo tó ga jùlọ nípa ìrànlọ́wọ́ àti lọ. Ire àìtọ́ ọ̀ṣun ayé mi ní orúkọ Jésù fìdí mo ti lápá ayé mi ní gbogbo ọ̀nà mo jẹ́ tí gbogbo ọbẹ̀ sí báyọ̀ àìnínú ògo tó ga jùlọ àní fún àwọn aṣọ àti ìgbéga tó ga jùlọ nígbà tí ògo jẹ́ tán yóò sì mọ jẹ́ tán láì àti láì ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ orí ìròyìn ayọ̀ mi, ẹ gba ọ̀tun agbára àti ìmísí àti ìtara àti wá lọ. Ẹ̀yà ẹ̀bẹ̀ tí kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi, ẹ̀bẹ̀ kàn mí láti mọ múrìyàn fún mi, ẹ̀bẹ̀ tí kàn mí láti mọ mú gbogbo orí tó tọ́ síbi tó yẹ mí láti mọ fún ẹ̀bẹ̀ sí mú wọn mú, ẹ̀sìn bẹ̀ sí mú wọn tọ̀ mí wá láti mọ tẹ̀ mí lọ́wọ́ tí gbogbo agbára ni, tí gbogbo ní gbogbo ọ̀nà ni ògo kọ́ mọ jẹ́ tọ́lọ́ ní gbogbo ọ̀nà èyí kọ́ mọ jẹ́ tọ́lọ́ tó pé èyí ni ojúṣe yín. Ọ̀yá gbogbo ibikíbi tí àwọn aláàánú àwọn olóore ìrànlọ́wọ́ ògo mi wà, ẹ̀bẹ̀ sí pàdé wọn báyìí, ẹ kẹ́ sì mú wọn wá fún mi, ẹ̀bẹ̀ sì mú wọn mọ̀nà wá sọ́dọ̀ mi sẹ́, ẹ̀bẹ̀ sì darí wọn sọ́dọ̀ mi, ògo kó sì mọ jẹ́ tọ́lọ́ àpáta. Àdúrà rẹ̀ dà ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù, ní orúkọ ti Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, àní ẹ gba agbára ọ̀tun àti ìmísí ọ̀tun, ẹ̀bẹ̀ kàn láti mọ jíṣẹ́ mi fún mi, nítorí pé èyí ni ìdí abátọ́nà fi gbé yín kalẹ̀ fún ògo àti ìlógo mi sẹ́. Ọ̀yá àní ẹ̀bẹ̀ kàn láti mọ jíṣẹ́ mi fún mi sẹ́ ní orúkọ Jésù Kristi. Àní ẹ̀bẹ̀ kàn láti mọ jíṣẹ́ mi fún mi ní orúkọ Jésù Kristi. Ọ̀yá ní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi. Ọ̀yá àgíga àkíbẹ̀ sí níta ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àkíbẹ̀ sí ìrànlọ́wọ́ gbà ní orúkọ Jésù Kristi. Ayé mi kó tó máa fọ́ ní ògbóṣe, kó tó máa gbòòrò, kó tó máa tọ́kọ, kó tó máa lékè bó ti lékè ní ọgọ́lọ. Àkíbò tó mọ pọ̀ sí ní ìbùkún àti ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọ̀yá ẹ̀yin áńgẹ́lì bẹ̀bẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi. Ẹ̀bẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ mi fún mi. Ẹ̀rí àmì kó tó wá pọ̀ ju àti wọn lọ. Òpá àti mi kó tó wá pọ̀ ju àti wọn lọ. Láti mọ gbòòrò, láti mọ fògo fọ́lọ́run ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹni tẹ́ ẹ jẹ́, ẹni tẹ́ ẹ ń ṣe kankan mi, tí gbogbo ilé àtúnà àti gbogbo agbára yín, ẹ run dànù, ẹ gbẹ dànù, ẹ ṣòfò dànù, ẹ kú dànù, ẹ wọ́gbó lọ, kẹsì lọ ṣègbè síbẹ̀ pátá láì kò síbi kankan. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pé ní ìka ẹni bí ẹni búburú, tẹ́ ẹ sọ pé kò sí tọ́jọ́ pé mi ò ní ògo, mi ò ní ṣe rere. Nítorí pé Ọlọ́run ti dá mi láre nípa ikú àtàjẹ́ Jésù Kristi. Bẹ́ẹ̀ ni Jésù Kristi ó ti gbà mí là. Bẹ́ẹ̀ ni àní gbogbo ògo jẹ́ tọlọ́run àti ìyìn jẹ́ tọlọ́run, ẹnikẹ́ni ò lè bá pín nínú ògo àti nínú ìyìn rẹ̀. Gbogbo wọn pátá ẹ lọ ṣègbè dànù.
Àtagbára tí gbogbo ẹ̀yin tẹ́ ń pera ní ìka ènìyàn tẹ́ sọ pé ẹbí kò tọ́ sí mi láti rúgbà láti ṣe rere ni, ẹ wọgbó lọ àti ilé àti gbogbo agbára pátá, ẹ lọ ṣègbè dànù. Àní ikú ó mú yín kúrò pátá láìsí àánú kankan nípa ìmọ̀ àti ìlépa yín àti ìsáré kóde ìsáré sókè sódò yín ní ibi ní búburú tèmi ni. Ya ikú ọkọ̀ yín kúrò láyé, ọkọ̀ lù yín, ẹ kú dànù pẹ̀lú ìmọ̀ àti ìtara yín pátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, ta ẹni tẹ́ ẹ ṣe, ta ni gbìmọ̀ wo ni ọ́, ìjọba wo ni ọ́, ìkóra ìjọpọ̀ wo ni ọ́, àìtọ́ sọ pé kò tọ́ sí mi àbí kò yẹ mi láti mọ gbòǹdó ògo, láti mọ gbìyànjú ògo, láti mọ tọ́, láti mọ ṣeré ògo. Látàkọ́kọ́ lọ, mo wí, mo tọ́ ni mo tó pé tọ́lọ́ ní gbogbo ògo àti ìyìn. Ọlọ́run kì í sì pé ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni. Alágbára Ọlọ́run, àní kò sí alágbára kan lẹ́yìn rẹ̀ mọ́. Ọ̀yá, ẹ wọgbó lọ, àní lọ ṣègbè dànù ti gbogbo agbára rẹ. Wọgbó lọ, kó lọ ṣègbè ti gbogbo ilé àti gbogbo agbára ẹni yòówù kó wù kó jẹ. Àìtọ́ pé ibi àti búburú àìdè èrò jẹ́ òfìgbà kan ṣe táì ṣe ibi láti ṣe rere rárá bí kò sí pé ibi nìkan. Ọ̀yá, láti kọ́ wọ́n sọ àìsàn ẹ lọ gbẹ́dà tí gbogbo tí gbogbo àti ilé àtúnyẹ ẹ lọ gbẹ́dà tí gbogbo àdé rọrùn dà tí gbogbo tí gbogbo ẹ lọ ṣègbè dà tí gbogbo tí gbogbo ògo kó sì mọ̀ jẹ́ bòjẹ́ tọ́lọ́run àlàyé lọ láì àti láì ní orúkọ ti Jésù Kristi. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Ìwọ tó ti fi gbogbo bọ̀ láti wá ní ọ̀tún, ẹ̀yà wá túbọ̀ sọ agbára kájọ àti wá lọ. Iná ìmọ̀ rẹ̀ wá túbọ̀ sọ kájọ àti wá lọ. Ìwàláyè wá túbọ̀ fi hàn ju àti wá lọ. Ògo kó tó àwọn jẹ́tẹ̀ bó jẹ́tẹ̀, èyí tó túmọ̀ sí pé àní ní gbogbo náà tó mọ̀ gba gbogbo ògo, tó mọ̀ gba gbogbo yìí ju àti wá lọ ní orúkọ Jésù Kristi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ògo, Ọlọ́run yẹn alágbára jùlọ, ìwọ lọ́ba tó gba gbogbo ògo ní gbogbo ọjọ́, ní gbogbo ìgbà, ní ọ̀tún ní ọ̀tún ní rere. Ìwọ tó ti gba gbogbo ògo jọjọ tòní, ẹsẹ̀ ọjà ló mọ gba ògo lọ. Mọ jẹ́rìí ara rẹ sọ, mọ fi tóbi rẹ hàn so, mọ jẹ́rìí ara rẹ so, mọ fi tóbi rẹ hàn so. Á tún mọ fi wà lẹ́yìn bó ṣe mọ jẹ́ kó ògo kó sì mọ jẹ́ bó ti rẹ. Ire àtùkọ́ á tún mọ sunsun ẹ̀ bó ṣe nìkan wa. Ire àtùkọ́ á tún mọ sunsun ẹ̀ bó ṣe nìkan wa. Ọ̀dọ́ ire ó yá kó tó mọ̀ láfẹ́ nìkan bó ṣe lọ. Ìgbéga tó ga jù kó mọ jẹ́ tẹ̀ bó ṣe nìkan wa. Bàbá, àní sọ agbára àṣẹ àti ní ẹ̀mọ́ nìkan bó kalẹ̀. Jẹ́ gbogbo ayé mọ̀ pé àní ìwọ lọ́lọ́run tó ń darí, tó sì gbàgbọ́, tó sì ṣe gbogbo nínú gbogbo. Àní kì í ṣe èdè bàbá lórúkọ Jésù, sọ ìdí ẹ̀ máa tagbára kalẹ̀. Ẹ mọ̀ gbàjọba, mọ̀ gbà gbogbo síwájú àsíwájú ayé nǹkan ó sì mọ̀ gbà yànnìyàn àwọn àtàwọn àti gbogbo àti wọn gbà tí wọ́n wà. Ògo ni forúkọ tí wọ́n ti ṣe, ìní forúkọ ayé mọ̀ bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ọ̀nà mo sọ wípé o ṣé. Gbogbo ọ̀nà mo sọ wípé ògo ni forúkọ. Gbogbo ọ̀nà mo ní ìyìn àtọpẹ́ ní forúkọ rẹ fún dídára rẹ sí mi nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Àdúrà rẹ dà ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. O ṣé Baba, o ṣé Ọmọ, o ṣé Ẹ̀mí Mímọ́. Ní gbogbo ọ̀nà mo sọ wípé o ṣé. Ní gbogbo ọ̀nà mo gbórúkọ ga, ní gbogbo ọ̀nà mo fọpẹ́ fún ọ fún dídára rẹ sí mi ní gbogbo ọ̀nà, fún àwọn ohun ńlá, àwọn ògo tí wọ́n ṣe láyé ní gbogbo ìgbà. Ìtẹ́ pé àìrí ìwọ tó ti ṣe àṣepẹ́ tó ga tó lògo jù ní ayé mi ní gbogbo ọ̀nà tí gbogbo apá tó fi jọ́ Ọlọ́run ni. Àní mo jẹni tí gbogbo yẹn bẹ̀rẹ̀ sí ní báyọ̀. Àìlá fún oore fún àwọn àṣẹ tó ga tó lògo jù tí mo bẹ̀rẹ̀ sí ní gbé ṣe, fún àwọn àlùyọ tó ga tó lògo tó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi, àní fún àwọn òbùkún tó ga tó lògo tó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi, àní fún àwọn àtìlẹ́yìn àtìrànwọ́ tó ga tó lògo tó lògo jù tó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi ni, fún gbogbo àwọn ilẹ̀kùn ògo, ilẹ̀kùn ọ̀dọ̀ rẹ, ọ̀nà ògo pátá tó ṣe pátá tí gbogbo tó fi jọ́ Ọlọ́run ni, àní fún ohun gbogbo tó jìnnà fún mi, àní láti mọ, láti mọ kọ́, láti mọ gbòòrò rẹ ṣe, àti láti mọ jẹ tó fi mọ́tò ṣe. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ. Mo yìn ọ́ tó pé ìdààmú kòrò kò sí fún mi mọ́. Gbogbo ẹnikẹ́ni tó sọ pé òtún fẹ́ di ìdààmú yẹn lóko àní pápá ikú àní ó mú kúrò ayé ẹ̀dẹ̀ ó jẹ́ ní àṣegbé pátá. Ó ṣe bàbá mi mọ́, ìyìn ní forúkọ rẹ títí lè mọ̀ tí mo gbórúkọ rẹ ga ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ó ṣeun o lórí ọ̀rọ̀ mi. Ó má ṣe Jésù lórí ọ̀rọ̀ mi. Ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú gbà o. Ó ṣeun o, Jésù Olùgbàlà aráyé. Ó ṣeun o, ìwọ akiri ṣoore. Ó ṣeun o, ìwọ tí kò sùn tí kò rẹ̀ láti mọ gbàdúrà fún àwọn àyànfẹ́ gbogbo tó ń bẹ̀bẹ̀ fún wa. Ó ṣeun o, ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá àgbà. Ọwọ́ tó ń dáàbò bò mí dánsákì rẹ. Ó ṣòro láti gbàgbọ́ wípé mo rí àánú gbà. Mo dá gbogbo ògo, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ Ọlọ́run ayé ẹni tó tọ́ sí tọ́yẹ láti mọ èyí tí sì ń gba gbogbo, tí sì mọ gba gbogbo. Ẹni tó yẹ pé sọ àti àyìn àti àyìn ọkọ̀ sọ pé kọ́ mọ́ jẹ Ọlọ́run mọ́. Mo kí bàbá yẹn fún gbogbo àṣepẹ́ tó ṣe nínú ayé mi, nínú ayé rẹ̀, nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Fún àwọn ọ̀nà rẹ̀, ọ̀nà ògo gbígbà tó ti là fẹ́ ẹnì kọ̀ọ̀kan wa, tẹ́ pé kò tún sí ìdààmú àti ìfòòró fẹ́ ẹnì kọ̀ọ̀kan wa mọ́. Láì àti láíláí gbogbo gbogbo wa á mọ̀ pọ̀ sí, á mọ̀ tàbí gbogbo yẹn àwa tá wà níbí àti gbogbo ẹni tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń wò wá. Nígbà tó ògo sì jẹ́ tọ́lọ́, tí mo jẹ́ tọ́lọ́ ní gbogbo ìgbà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ẹ má jẹ́ ká gbàgbé ìyìn ẹ̀ẹ̀kan láàárín oṣù. A rí i pé ìjọ Monday lọ bọ́ sí. So ẹ jẹ́ ká pàdé láti yin Ọlọ́run lógo ní ìjọ yẹn. Èyí tí mo sì gbàgbọ́ wípé kí ni ẹnì kọ̀ọ̀kan wa a ti ṣetán Láti múra dílẹ̀ àti múra sílẹ̀ tán láti yin bàbá yẹn, láti fẹ̀mí ìmoore hàn sí bàbá yẹn pé kí ni ọmọ tó more ni mo jẹ́, ọmọ tó more lọ jẹ́, èyí sọmọ aláìmoore àbí ọmọ jákujàku. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run tó pé ìṣeré bẹ́ẹ̀ wípé nínú ìyìn yẹn, ẹ̀rí tó ga tó lógo jọ ni ó tẹ̀lé fún ẹnì kọ̀ọ̀kan wa ní gbogbo níbikíbi tí a bá wà ní orúkọ ti Jésù Kristi. Ohun kan tí mo kàn fẹ́ kọ́ wọn ni pé bí Ọlọ́run bá ti ń ṣe bẹbẹ nínú ayé rẹ lọ, gẹ́gẹ́ bí Jésù sọ, síwájú pẹpẹ níwájú àní àyẹ̀bẹ̀rẹ̀ sí pé àwọn nǹkan àti ìrújú rẹ̀ láti dúpẹ́, láti sọ ẹ̀rí rẹ̀ nípa títóbi Ọlọ́run nínú ayé ẹnì kọ̀ọ̀kan wọn, àní níwájú wọn ìtí ẹ̀jọ̀ jùmọ̀ ìgbóhùnsókè láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Agbára sí lè mọ̀ ṣe ọlọ́gbọ́ ẹnì kọ̀ọ̀kan wa nígbà tí gbogbo ògo sì jẹ́ tọ́ yóò sì mọ̀ jẹ́ tán láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ìjọba ọ̀run òun ni kókó ju gbogbo ẹ̀ lọ. Ya, ìjọba ọ̀run kò gbọdọ̀ bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́. Ìjọba ọ̀run kò gbọdọ̀ bọ́ sọ̀rọ̀ mọ́ lọ́wọ́. Ìjọba ọ̀run kò gbọdọ̀ di ohun tí Sátánì yóò jàre mi, yóò jàre rẹ ní kẹ́yìn ní orúkọ ti Jésù Kristi. Ní Ọlọ́run ṣe ń rìn mí àti elétí nígbà gbogbo pé àkátọ̀ mọ́ kíyèsí ọ̀nà wa, ìrìn àjò wa, ìgbésẹ̀ àti gbogbo tá a bá ṣe, ká má bàa ṣe bọ́ sọ́wọ́ Sátánì àti àríbi láti lè mú wa kúrò sójú ọ̀nà tí ṣètò láti aṣọ tàbí àsọ́sì láti tọ̀lọ́ mìíràn lọ. Ní orúkọ Jésù, mo gbàdúrà pé ohunkóhun kan kì yóò ní pátágbá lórí ayé mi, lórí ayé, lórí ẹnì kọ̀ọ̀kan wa láti lè kúrò lójú ọ̀nà tọ́lọ́run, ṣùgbọ́n láti mọ lórí òfin, láti mọ jágbá sí ní ọ̀tún lójoojúmọ́ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọ̀hún nínú ògo. Gẹ́gẹ́ bí ọjọ́ Elizabeth tó àyè láti bí nígbà tó yún tán, àkọ́kọ́ àti tèmi náà àní ó tó báyìí lórúkọ ti Jésù Kristi láti mọ bí àwọn ògo tó ga tó jùlọ, ó sì ti rọrùn fún láti mọ bí ó báyìí kò tún sí ìdí àti ìdàrú kankan mọ́ fún ẹnì kọ̀ọ̀kan wa láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọ̀hún nínú ògo. Gẹ́gẹ́ bí Elizabeth ṣe bí ọmọkùnrin kan làǹtìlanti tí kò tó lógo jùlọ dé, ìbí àti ẹ àní abẹ̀rẹ̀ sí ní bí àwọn ògo tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó lójú wọn tí kò ṣe ròyìn tán, èyí tẹ́nìkan ló lè sọ nípa ìmọ̀, tẹ́nìkan ló lè jí, tẹ́nìkan ló lè dáwọ́ bò, àti tẹ́nìkan ló lè gbé pamọ́ tẹ́ ní orúkọ ti Jésù Kristi. Àní mo kú fún ilé àní bóyá ní orúkọ Jésù Kristi, àní gbogbo ọ̀dọ̀, àní orúkọ Jésù Kristi, ire ọ̀ṣẹ́ bọ́mi nìkan lọ́ra, àní gbogbo ọ̀nà ní orúkọ ti Jésù Kristi, ẹnìkan bẹ̀rẹ̀ sí ní gba ire ayọ̀ yìí ní orúkọ Jésù ní gbogbo ọ̀nà, ògo sì jẹ́ tó sì mọ̀ jẹ́ tọ́lọ́run láláì. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Mo gbàgbára ẹ̀mí mímọ́. Èmi gbàgbára ẹ̀mí mímọ́. Ayé mi fọ̀hún nínú ògo. Gẹ́gẹ́ bí gbogbo àwọn aládùúgbò, àwọn ẹbí, àwọn ará, àwọn ènìyàn tí bẹ́ẹ̀ sì darapọ̀ láti mọ báyìí Olúwa lógo fún ohun tí wọ́n sọ pé kò lè ṣiṣẹ́ mọ́ tó bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ni fún èmi àti ẹ̀yin, ohun gbogbo tí wọ́n ní kò ṣe, ó bẹ̀rẹ̀ sí ti ṣe fún ẹnì kọ̀ọ̀kan wa ní gbogbo ọ̀nà láì kù síbi kan nípa àánú àti òfin àtàgbára Ọlọ́run alààyè. Bẹ́ẹ̀ ni gbogbo ènìyàn lọ́kùnrin lóbìnrin lọ́mọdé ládùúgbò, ará, ẹbí, ará, àwọn táwọn táwọn, wọ́n bẹ̀rẹ̀ sí bá wa yọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí bá wa yọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí bá wa gbórúkọ ra láì àti láì ògo sì mọ jẹ́ tọ́lọ́run nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́ ní orúkọ Jésù Kristi. Ayé ní orúkọ ti Jésù Kristi. Ẹ̀mí àwọn ní orúkọ Jésù Kristi. Ẹnì kọ̀ọ̀kan wa apanupọ̀ àyìn àwa táwọn bí àti gbogbo àti wọn gbọ́ tí wọ́n aṣọ wípé ṣe gba ọpẹ́ Olúwa gba ìyìn títí láwọn èèyàn fún ìjẹ́rìí agbára tó bẹ̀rẹ̀ nínú ayé wa nígbà gbogbo. Ìtú òsín tẹ̀síwájú pẹ̀lú agbára rẹ̀. Ògo, ògo yìí ní forúkọ rẹ̀ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó mú wa wọnú ògo tó ga jùlọ. Bá a ṣe ń jáde lọ́sẹ̀ táwọn ọ̀dọ́sẹ̀ tó fún mi lọ, a bẹ̀rẹ̀ sí ní bí àwọn ògo tó ga tó lògo tó lẹ́gbẹ̀ẹ́ tó lójúmọ́ tẹ́nìkẹ́ni ò lè bàjẹ́, tẹ́nìkan ò lè dáwọ́, tẹ́nìkan ò lè gbé pamọ́ mọ́ láì àti láì ẹni ayé rẹ̀ kọ́ bẹ̀rẹ̀ sí tọ́ sí bẹ̀rẹ̀ sí dùn bí oyin ní orúkọ ti Jésù Kristi. Ìjọba ọ̀run, Ọlọ́run dìde ìrànlọ́wọ́ fẹ́nì kọ̀ọ̀kan wa. Jésù dìde ìrànlọ́wọ́ fẹ́nì kọ̀ọ̀kan wa, Ẹ̀mí dìde ìrànlọ́wọ́ fẹ́nì kọ̀ọ̀kan wa láti mọ́ lè ṣubú lójú ọ̀nà yìí, láti lè bó káàbọ̀ mọ̀dọ̀ rere. Ní ìkẹyìn, àjòjùmọ̀ pàdé Jésù jára kan wa, àti láti mọ ìyẹn lógo, láti mọ gbogbo wa. Ó ṣé Bàbá torí pé ìtìrí rẹ̀, ògo jẹ́ tọ́lọ́, yóò sì mọ jẹ́ tọ́lọ́ nígbà gbogbo lọ́jọ́ gbogbo láì àti láì ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fà lókè ọ̀run.